Ẹ kú alẹ́lẹ́ nínú ilé yìí o. Onílé, mo kágò o. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi gbogbo, mo kágò o. Nítorí pé kí ni? Wọ́n ní àdáṣe ló ń hun mọ́, ìbà ò gbọ́dọ̀ hun mọ́. Békòló bá ṣe kí ni? Tó bá júlẹ̀, tó bá júbà ilẹ̀, wọ́n ní ilẹ̀ á lanu fún. Ǹjẹ́ mo júbà lénìí, mo kágò o. Kí n má dẹran àmúso o. Ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú dédé ìwòyí. Ṣé àlàáfíà ni mo bá gbogbo wa? Ọ̀dẹ̀ ò dùn bí? Wọ́n ní ẹni a bá lóde ijó, ṣàlàáfíà nílé wà, ó ti kúrò nínú ọ̀rọ̀ ẹ̀. Mo mọ̀ pé àlàáfíà ni gbogbo yín wà. Yóò yẹ gbogbo wa, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ láṣẹ Èdùmàrè. Bí ẹ ṣe ń wọlé, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi sọ fún àwọn ọ̀rẹ́ wa, àwọn olólùfẹ́ wa. Ẹ láti wà ńta wípé a ti wà lórí ètò, ká sáré jọ ṣe kínni, ká jọ jíròrò. Ó tójọ́ mẹ́ta tá ti ráàyè bára wa sọ̀rọ̀ báyìí. Ẹ má gbàgbé, bí ẹ ṣe ń wọlé, ẹ bá mi pín ètò, ẹ bá mi pe àwọn olólùfẹ́ wa wípé kí wọ́n ṣe kínni, kí wọ́n darapọ̀ mọ́ wa. Nígbà tẹ́ bá ń bá mi ṣe eléyìí, ẹ jẹ́ n wọlé báyìí. Ẹ ṣé, ẹ má gbàgbé, ẹ bá mi pín ètò. Bí n bá ṣe wá ń retí, bẹ́ ṣe ń bá mi pín ètò, bá ṣe ń wọlé, bí mo ṣe ń retí, ẹ jẹ́ kí a gbọ́ orin national anthem ilẹ̀ wa.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí mo ṣe kí wa ṣáwájú, mo tún kí wa lẹ́ẹ̀kan sí i. Ẹ kújọ́ mẹ́ta. Ṣé dáadáa mo dé bá gbogbo wa? Ṣọ́ọ̀dẹ̀ ń dùn, ṣé dùndún ń dùn, ṣé gbogbo ẹ̀ ń dún, ṣàlàáfíà nílé wà? À ń ta bá ríra ẹni tó bá tójọ́ mẹ́ta, ẹ kú àti làákìra ẹni, ẹ kújọ́ mẹ́ta. Inú mi dùn pé a tún pàdé pẹ̀láyọ̀ àti ìdùnnú. Ẹ bá mi pín ètò yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Inú mi ó dùn tẹ́ bá lè bá mi pín, nítorí pé ohun tí mo fẹ́ rọra mú ẹnu bà yìí kì í ṣe ọ̀rọ̀ tí màá tún fẹ́ padà sídìí ẹ̀ rárá. Yóò sì dùn mọ́ mi tí ọ̀rọ̀ ìyànjú yìí tó bá lè rìn jìnnà, tí a bá lè rí ọ̀pọ̀lọpọ̀ wa tí a ó gbọ́. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ gbogbo ìgbà, wọ́n ní kò sí ẹnìkan tó gbọ́n tán nílé ayé, gbogbo wa á kọ́gbọ́n lọ́dọ̀ ara wa ni, à jọ gbára wa yànjú ni. Ṣẹ́rí tẹ́ bá rọ́mọ ẹ̀dá èèyàn kan tó bá lóun lòún gbọ́n jù àbóun lòún gbọ́n tán, ẹ wo irú onítọ̀hún, ẹ wá ta kété sọ̀ọ̀kan, kẹ́ mọ wò ó, kẹ́ mọ ṣàkíyèsí. Kò ní pẹ́ púpọ̀ tí ó fi tẹ́, tí ó fi mọ̀ pé òun ò gbọ́n, yóò tẹ́, yóò fà tẹ́tẹ́ dì ní. Òun ló jẹ́ kí àwọn bàbá wa, àwọn bàbá mọ́nímọ́ní, wọ́n á máa sọ̀rọ̀, wọ́n á ní agbọ́n mọ́gbọ́n tán, agọ̀mọ́gọ̀jù, agọ̀jù bàbá nàǹdú. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n á tún máa sọ fún wa, wọ́n á ní ká ṣe kí ni, ká mú ọgbọ́n ọlọ́gbọ́n, ká fi ṣe ọgbọ́n. Ọgbọ́n ọdún ní wọ́n ní wèrè ẹ̀mí ni. Ọgbọ́n ọdún ní wèrè ẹ̀mí ni. Òun ló ń jẹ́ ká ṣe kíni? Òun ló jẹ́ ká máa kọ́ ọgbọ́n lára àwọn èèyàn tó bá wà ń sàkání wa. Ó ṣeé ṣe lára ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí ẹni tó wà ń sàkání wa. Ó ṣeé ṣe lára ohun tí à ń fojú wa rí ní sàkání wa, a máa fi kọ́ ọgbọ́n. Ẹ rí bí olóyìnbó, bí wọ́n bá fẹ́ gbàyàn síṣẹ́, tó bá ní wọ́n ń wá èèyàn, wọ́n fẹ́ gbàyàn síṣẹ́ yìí, ẹ rí i pé tí wọ́n bá ń kọ qualification, tí wọ́n ń kọ gbogbo ẹ̀, wọ́n á máa kọ nǹkan kan. Wọ́n lè ní experience 10 years, 15 years experience, 20 years experience. Èyí tó ń ṣàkàwé yìí pé eléyìnbó gan-an, wọ́n mọ̀ pé yàtọ̀ sí pé èèyàn kàwé, ọ̀tọ̀ ni ẹ̀kọ́ ìwé, ọ̀tọ̀ ni ẹ̀kọ́ ọpọlọ, ọ̀tọ̀ ni ìrírí tí èèyàn ti rí nínú ohun tí èèyàn mọ̀ ṣe àbò ohun tí èèyàn ń ṣe. Òun ni wọ́n ṣe máa ń béèrè irú experience yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wà, wọ́n kàwé, wọ́n gba oyè, wọ́n mọ̀ nípa iṣẹ́ yẹn, pé ká sọ lẹ́nu, ká direct èèyàn pé ohun tó yẹ kó ṣe ní báyìí ló ṣe ṣe, irú irinṣẹ́ báyìí ló nílò láti ṣe. Ṣùgbọ́n tẹ bá kó gbogbo irinṣẹ́ yẹn lẹ̀, tẹ bá kó fún wọn, tẹ bá ní kí wọ́n ṣe é, bọ́n bá débẹ̀, wọ́n mọ̀ gbọ̀n ni, wọn ò ní lè ṣe é, nítorí pé wọn ò mọ bí wọ́n ṣe lo irinṣẹ́ yẹn láti ṣe. Wọ́n lack experience, they lack experience. Wọ́n ní experience pé wọ́n ti ṣerú ẹ̀ rí. Ohun tí wọ́n mọ̀ ní theory, wọ́n kọ́ nínú ẹ̀kọ́ ni, ó sì yé wọn yégé. Wọ́n lè sọ fún ọ bó ṣe ṣe, ṣùgbọ́n tó bá ní káwọn gangan bọ́ síbẹ̀ kan ṣe, wọ́n mọ parìndìn lójú kan ni. Ṣùgbọ́n èèyàn tó jẹ́ pé òun learn from experience, ẹni tó ní experience gangan, òun máa múrinṣẹ́, ó máa bọ́ síbẹ̀, torí kì í ṣe àkọ́pa ọmọ fún àjẹ́ rẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe é, ó ti ń ṣe é tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ti mọ́ra. Òun ló fà á bẹ́ẹ̀ bá rẹ̀ ń tí ó ti ń ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà tó ti pẹ́, ẹ rí i pé tó bá bọ́ síbẹ̀, á dára fáfá pápápápápá, ó ti ṣe gbogbo ohun tó fẹ́ ṣe, nítorí pé ó ti ń ṣe é lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó ti mọ́ra. Irú ẹni bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá rẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ irú nǹkan tóun ṣe, tó bá ní ìṣòro, bó bá pe irú ẹni bẹ́ẹ̀, bẹ́ni bẹ́ẹ̀ bá jí dìde lójú oorun, yóò ṣàlàyé fún ohun tó yẹ kó ṣe, nítorí pé kí ni, òun ti ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú ìrírí tó ti rí pẹ̀lú iṣẹ́ yẹn, lórí pé ó ń ṣe é nípa gbogbo ìgbà. Ṣé wá rí, ẹ jẹ́ rán wa létí o, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo wà lórí Facebook. Ìwọ tó bá jẹ́ pé orí Facebook ló nífẹ̀ẹ́ sí, àbí ìwọ tó bá jẹ́ pé orí YouTube náà ni o nífẹ̀ẹ́ sí tó ti fẹ́ lọ wò mí, mo wà lórí YouTube náà. Ẹ má wàá gbàgbé bí mo ṣe máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo ní ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú, ẹ darapọ̀ mọ́ mi lórí ìkànnì YouTube mi. Yàtọ̀ sí pé ẹ darapọ̀ mọ́ mi, mo fẹ́ kẹ́ máa bá mi wo fọ́nrán mi ń bẹ̀. Kẹ́ máa bá mi wo fọ́nrán mi lórí YouTube mi, kẹ́ máa bá mi wò dáadáa, ẹ dẹ̀ máa bá mi share ẹ̀. Yóò dùn mọ́ mi nú tẹ́ bá ń bá mi wò, tẹ́ dẹ̀ ń bá mi share ẹ̀. Inú mi á dùn lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwa ń bá bọ̀, mo ní ìrírí tí èèyàn rí nídìí iṣẹ́, lẹ́nu iṣẹ́ èèyàn àbí nílé ayé, wípé ó ní nǹkan tó pọ̀ ṣe nínú ìgbé ayé ọmọ ẹ̀dá. Ó sì pọn dandan, ó ṣe kókó wípé ìdí nìyí tẹ́ bá rí pé wọ́n ń polówó iṣẹ́ kan, pé wọ́n fẹ́ gbàyàn síṣẹ́, wọ́n á máa ní wọ́n ń fẹ́ kéèyàn yẹn kó ní ìrírí tó ti tó bí iye ọdún báyìí, nítorí pé wọ́n mọ rírì, wọ́n mọ kókó ìrírí, òun ló jẹ́ kán máa béèrè ẹ̀. Wọ́n mọ̀ pé ẹni tó bá ní irú ìrírí yẹn, tó ní lóòótọ́, tí ìṣẹ́ tó parọ́ o, ó ti kúrò nínú ẹni tí á ṣẹ̀ṣẹ̀ máa kọ́ bí wọ́n ṣe ń di irinṣẹ́ mú àbí bí wọ́n ṣe fẹ́ ṣe iṣẹ́ tó fẹ́ ṣe, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wà, kò sáàyè láti máa kọ́ èèyàn. Wọ́n nílò ẹni tó ti mọ̀ tí ó bọ́ síbẹ̀, òun ló máa ń jẹ́ kán béèrè irú eléyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìyàtọ̀ nínú gbogbo kínní. Ṣé wá rí àwọn bàbá wa, àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ bí òwe, bí ọ̀rọ̀ aláfiwé, bí ẹnà, Àti àwọn gbólóhùn kọ̀ọ̀kan tí àwa èwe ìwòyí tó jẹ́ pé tá a bá fẹ́ lò ó, á lò ó láṣìlò. Àkọ́kọ́ nìyẹn, àṣìlò ẹ̀ la máa lò. Ààrẹ nìkan tí ó bọ́ síta tí ó ní ẹ Yorùbá ló sọ pé, á wá fi ṣàkàwé nǹkan níbi tí ò ti yẹ kó fi ṣàkàwé. Ìyẹn láwá kọ́kọ́ ṣe atọ́kùn, ni ó ṣe atọ́nà fún àwọn tó kù náà tí ọ̀rọ̀ Yorùbá ò yé, tí èdè Yorùbá ò yé, tí àṣà Yorùbá ò yé. Wọ́n á wá máa tú ní tùkùtù, oníkálukú á wá máa sọ nǹkan tó wù ú. Mò ń gbọ́ kan tó ń jà ràìnràìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní wọ́n sọ pé gbogbo aṣọ kọ́ ni wọ́n ń sá lóòrùn. Kéèyàn kankan má sọ bẹ́ẹ̀ fáwọn o. Kéèyàn kan ní gbogbo aṣọ kọ́ ni wọ́n ń sá lóòrùn. Ìdí tẹ́ ṣe rò pé òwe yẹn ò bá mu àbí kò ṣeé lò ní pé láti pilẹ̀ lẹ ti ṣe àṣìṣe. Ẹni tó kọ́kọ́ lò ó tó sọ pé gbogbo aṣọ kọ́ là sá lóòrùn, òun ló ti kọ́kọ́ ṣì lò. Òun ló jẹ́ kẹ́yìn tó kù náà ẹ̀ wá mọ̀ lélẹ̀ ohun tó sọ lórí pé kó má sọ bẹ́ẹ̀ mọ́, nítorí pé ẹni tó sọ bẹ́ẹ̀ gan-an pé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn kò lẹ́tọ̀ọ́ àti sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe àṣeyege, you are right to say so. Èèyàn tí ó ń hùwà burúkú tó jẹ́ pé òun náà ti ṣerú ẹ̀ síyàn, ó ti búyàn, ọ̀rọ̀ tó yẹ ká sọ ní tùbínùbí nínú ilé, ó ti gbé wá ta, ó ti wá sọ tó fìyàn ṣe yẹ̀yẹ́, kò lẹ́tọ̀ọ́ àti máa jáde sọ fún yàn kankan pé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Tí ẹni bẹ́ẹ̀ bá jáde tó bá sọ bẹ́ẹ̀, ó pọn dandan kí àwọn èèyàn wá máa sọ̀rọ̀ lé ohun tó sọ, kán máa wá ní àsìpa òwe ni. Kì í ṣe àsìpa òwe, ẹni tó lò ó ló ṣì lò, ibi tó ti lò ó ló ti ṣì lò. Ẹ̀yin tẹ́ wá ń sọ̀rọ̀ lé òye òye yín débẹ̀ pé kẹ́ ẹ ṣàlàyé fẹ́ni ẹ pé kò tọ́ sí ẹ lẹ́nu, ìwọ kọ́ ló sọ̀rọ̀ ẹ̀ sí wa. Ohun tó yẹ kẹ́ ẹ sọ fún nìyẹn. Kì í ṣe kẹ́ ẹ sọ pé òwe òsì, òwe òfòwò ni tí ò nítumọ̀. Òwe yẹn kọ́ ni problem yín. Ẹni tó lò ó kò lẹ́tọ̀ọ́ àti lò ó, ibi tó ti lò ó kò lẹ́tọ̀ọ́ àti lò ó ńbẹ̀, nítorí pé lákọ̀ọ́kọ́ ná, òun fúnra rẹ̀ ti kọ́kọ́ jáde. Ẹ́ gbogbo aṣọ tó ní wọn ìsá lóòrùn yẹn, òun fúnra rẹ̀ ló kó gbogbo aṣọ síta tó ń fọ̀, tó ń fọ̀, tó sì ń kó sórí wáyà. Àwọn èèyàn wá fẹ́ bá sá pé kó lè gbẹ, ó wá ń sọ pé gbogbo aṣọ kọ́ là sá lóòrùn. Ṣẹ̀rí pé òun ló ṣe àṣìṣe lálákọ̀ọ́kọ́? Bó bá mọ̀ pé kò yẹ kán sá aṣọ yẹn lóòrùn, kò yẹ kóun gangan kó kó wá ta wá fọ̀. Bó tiẹ̀ kó wá ta wá fọ̀, kò yẹ kó ti máa nà sórí wáyà, nítorí pé ó ti kó sórí wáyà náà, òòrùn ti ń pa á, ṣùgbọ́n kò lè gbẹ. Ẹ̀yin fẹ́ bá spread díẹ̀ kó lè gbẹ ni, ó wá ń sọ fún yín pé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Òun ló ṣe àṣìṣe. Mo kọ́kọ́ fẹ́ jẹ́ kí kinní lọ máa yé wa. Ìwọ, lẹ́yìn ohun tó ń gbọ́ ẹ̀, lọ jókòó. Gbogbo àwọn òwe tó máa ń sọ pé kò mọ́pọlọ dání, ẹ òwe àwọn bàbá yẹn ò ní mímì, padà lọ kó máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Apply them in the right situation at the right instances. Now ask yourself if it is good or not, if it makes sense or not, you will know. But tó bá apply at the wrong place at the wrong time, o ò lè ever get to know. Tó wá rí tó bá wá ń apply at the right places at the right time, tó dẹ̀ ń ṣàkíyèsí, wàá rí i pé ìwọ gan wàá máa kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n, wàá máa ní ìmọ̀ kún ìmọ̀. Ah, mo kí wa lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ kí n wo àwọn tó ti wà ń bẹ̀, kí n sáré kí wa kí n tó tẹ̀síwájú. Ẹ̀ tẹ́ bá ń wo àkọlé mi, mo ní awífúnni kó tó dáni, àgbà jàkadì ni. Awífúnni kó tó dáni, àgbà jàkadì ni. Ẹ ìyá mi, Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín, thank you so much. Ẹ kú gbogbo ìgbà, Ọlọ́run àkókò pọ́n yín lé. Mo rí bàbá mi ń bẹ̀, àbí ìyá mi ni, Ajé Olókun page, you are welcome. Mo kí yín o. Wọ́n ń kí mi, wọ́n ní bàbá mi, ẹ káalẹ́. Ẹ ṣé gan ni o, ìtẹríba mo wà o. Ọlọ́run á pọ́n ẹ̀yin náà lé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Gbogbo ẹ̀yin tó kù tí ẹ wà lábẹ́ aṣọ tẹ́ ń wò mí, tí ẹ comment, mò ń kí gbogbo wa. Mo kí gbogbo yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun, mo kí gbogbo ọba aládé, mo kí gbogbo ìjòyè, mo kí gbogbo baálẹ̀ baálẹ̀ o. Mo kóyún nú, mo kásẹ̀ ẹ̀dí, mo kí baálé ilé, mo kí ìyálé ilé, mo kí gbogbo ọmọdé lọ́ọ̀dẹ̀, mo kí ọkùnrin, mo kí obìnrin, Mo kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, àti ẹni tó jù mí lọ, àti ẹni tí mo jù lọ, àti ẹni tó tó mi, gbogbo yín, ìtẹríba ni mo wà o, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo kí yín káàbọ̀ sórí ètò tòní. Mo ní ọ̀pọ̀lọpọ̀ atótónu, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti ń lọ, oníkálukú ń sọ, oníwà ń sọ, ọlọ́tún ń sọ, ẹni tí ó ro àròjàre ó ń ro tiẹ̀, ẹni tí ó dọ́gbọ́n tí ò mọ bá a ṣe ń fìtìjú kárùn, tá a bá kúkú fẹ́ sọ pé mo ti rí pé ohun tí mo ṣe yìí àṣìṣe pátápátá gbáà ni, ẹni tí ò mọ bí ó ṣe gbé kalẹ̀ tó ṣàṣìwọ́nà kan àbí kejì láti ṣe, gbogbo ẹ̀ náà la gbọ́, gbogbo ẹ̀ la rí. Oríṣiríṣi voice note là ń gbọ́, oríṣiríṣi èèyàn ló ń sọ̀rọ̀, àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí ìṣe tèmi, mi ò ní play àwọn voice note yìí, mi ò sì ní show àwọn fọ́nrán wọ̀nyí. Ṣùgbọ́n ṣé gbogbo wa ti ń rójú ayé? Ṣóòótọ́ ti ń fojú hàn, ṣáà ti ń rí? Ṣé kìí ṣe Michael Ọlá ló wá sọ fún yín pé ẹ kíyèsí lágbájá, onírọ́ ni? Ẹ mo kí yín o, bàbá mi Tọ́ba Làṣẹ Àbáyọ̀mí, ẹ káàbọ̀ sórí ètò. Thank you so much, thanks for joining us. Ẹ kìí ṣe Michael Ọlá ló wá sọ fún yín pé à lágbájá báyìí báyìí ni, tàmẹ̀dù báyìí báyìí ni, ẹ kíyèsí lágbájá, ẹ wo tàmẹ̀dù, ẹ wo làkàṣègbè? Ṣé ohun tí mò ń sọ yé wa? Rárá, òótọ́ ló ṣe tán tó máa fojú hàn fún àwa tá a bá dẹ̀ ní ẹ̀mí ìfọkànbá nǹkan lọ, tá a sì ní àkíyèsí, á rí i pé níbi oṣù mélòó sẹ́yìn, a ní bójú bá farabalẹ̀, á ṣe kí ni, á rí mú pé it's a matter of time. Let's just watch how everything unfolds. Yes, things are still unfolding. We're still in the process. We're not done yet. And it is nobody's making. Kò sẹ́ni tó ṣe o. Kò sí ẹni kẹ́ni tó ṣe. Ok, bàbá mi Ajé Olókun page. Ok, kò sí wàhálà. Tẹ bá pè mí tí mi bá gbé, ẹ fi message lẹ̀ pẹ́yìn lẹ́ ń pè. As soon as I hear your voice note, táyè bá wà, I'll call you back. Ẹ ṣeun gan ni. Aha, gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, mo ní èèyàn kankan kọ́ ló ṣe, iṣẹ́ Elédùmarè ni. Nítorí pé kí ni? Ẹni tó bá jókòó tó ní òun máa bà tèèyàn jẹ́, àbó òun máa ṣe nǹkan kan láti fi gbéra òun sókè, òun wàá kọ̀ bí tẹnìkan bá bàjẹ́ tóun fi dókè, Elédùmarè fúnra rẹ̀ á wo irú ẹni bẹ́ẹ̀, á gbà á láàyè, á jẹ́ kó ṣe àṣìṣe. Ẹlòmíì á tún máa ṣe ìgbéraga, Elédùmarè á filẹ̀ nígbà tó ń ṣe ìgbéraga yẹn, á dàbí pé ó ń jẹ lọ, àwọn èèyàn ń gba tiẹ̀, ayé ń yẹ, gbogbo ẹ̀ ń dùn. Á wá máa ṣe apá báyìí, èmi mo tó báyìí, èmi mo dà báyìí, èmi mo jù báyìí lọ, ta ni ó mú mi, ta ló lè mú mi, ta ló lè bá mi sọ̀rọ̀? Elédùmarè máa ń mọ̀ọ́mọ̀ firú àwọn èèyàn bẹ́ẹ̀ lẹ̀ ní kẹ́mí ìgbéraga yẹn kó lè gbé wọn wọ̀ dáadáa, kó lè jọba nú ayé wọn, torí kí ìṣubú wọn kó lè ṣe kíni, kó lè nípa, kó lè lápẹẹrẹ, kó lè láàmì. Elédùmarè máa ń mọ̀ọ́mọ̀ fi ẹlòmíì lẹ̀ bẹ́ẹ̀ bọ́n bá ti ń ṣe àṣìṣe, pàápàá jùlọ béèyàn bá ń parọ́ mọ́ Ọlọ́run ọba Elédùmarè, ohun tọ́lọ́run ò sọ àbò ohun tọ́lọ́run ò rán yàn, téèyàn sọ pọ́lọ́run rán òun, tó wá ń fọgbọ́n orí gbé, tó wá ń dọ́gbọ́n lábẹ́nú láti máa ṣe àwọn nǹkan kan kó lè máa jọ bíi pé ah, iṣẹ́ Olúwa ni o, Ọlọ́run ló gbé rán mi o, ó ní mò ń ṣe o. Tẹ bá rántí ìtàn Fáráò nínú Bíbélì, fẹ̀yìn tẹ́jọ́ nígbàgbọ́, wọ́n ní a ṣí ọkàn Fáráò, a ṣí ilé, nítorí pé kíni? Torí kó ba lè parun. Bẹ́ẹ̀ náà ló máa ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọn kì í mọ̀. Èmi á máa sọ fọ́pọ̀lọpọ̀ pé ẹ má sì mí gbọ́ o, ẹ má ṣe ọ̀rọ̀ mi gbé síra wọn. Ohun tí èmi bá sọ àbí tí mo bá ṣe, kì í ṣe ẹnikẹ́ni ló rán mi o, Elédùmarè ló rán mi. Èmi sì mọ̀ pé Elédùmarè ó ń bá mi sọ̀rọ̀ nínú ọkàn mi, inú ọkàn mi lọ́lọ́run tèmi wà, ó ń bá mi sọ̀rọ̀, mo sì ń gbọ́, ó sì ń yé mi. Ohun tí mò ń sọ yé wa? So Ìgbòho ò rán mi sí ẹnikẹ́ni, bàbá Akíntóyè ò rán mi sí ẹnikẹ́ni, mi tiẹ̀ bá wọn sọ̀rọ̀ rí, mi ò sì rí wọn rí. Ohun tí mò ń sọ yé wa? Débi tí wọ́n rán mi ń ṣẹ́ síyàn.
Ohun tí n bá sọ, èmi ni mo sọ. Àgbékalẹ̀ tí n bá ṣe, bórí ṣe fi rán mi, bélédùmarè ṣe fi sí mi lẹ́nu, òun ni mo ṣe sọ. Ẹni tó bá sì wà nínú àwọn èèyàn wọ̀nyí tó ti bá mi ṣe rí, òun náà mọ̀ lọ́kàn ẹ̀ pé à Michael kì í ṣe ẹni téèyàn kan lè rán síyàn kan àbí téèyàn lè sọ pé lọ ṣe báyìí. Ṣé wá rí wọn láwọn kan ń sọ̀rọ̀ lára àwọn tó ń tẹ̀ lólóṣèlú pé wọ́n ń pariwo, wọ́n ń gbó. Mo ní ẹ fi wọ́n lẹ̀. Wọ́n ní Michael, à ó yẹ kí ẹ sọ̀rọ̀ o, ó yẹ kí ẹ sọ̀rọ̀. Mo ní ta ni mo fẹ́ bá sọ̀rọ̀? Ta lẹgbẹ́ mi àbí rọ̀ mi nínú wọn? Kì í ṣe tẹnu, kì í ṣe ètè sọ̀tì. Kò sí kankan nínú wọn tí mo lè bá sọ̀rọ̀, wọn wọ́ tiẹ̀, wọn lè dúró wájú mi kájọ máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, béèyàn bá máa báyàn sọ̀rọ̀, tẹ́jọ́ máa takùrọ̀sọ àbí tẹ́ máa lara yín lọ́yẹ̀ẹ́, á jẹ́yàn torí ẹ pé tó ti mọ̀ pé tó bá bá sọ̀rọ̀, ó máa understand and you will both come to a conclusion. Ohun tí mò ń sọ yé wa. You don't interact or mingle with people that are not relevant. Impromptu, nincompoop. You don't interact with them. Confused individuals tí wọ́n mọ nǹkan tó kàn lé ayé wọn, you don't interact with them. Àwọn èèyàn tó ti nígbàgbọ́ pé wọ́n ti gbórí àwọn ọrùn mú, àwọn ò lè ṣoríire àfi táwọn bá ṣe ọmọ alright sir lábẹ́ ẹnìkan. Torí ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń gbọ́ alright sir, alright sir. Kì í ṣe alright sir, alright sir ni àwọn èèyàn dà pé títí títí tó di alright sir, àwọn ọmọ alright sir. Ẹ̀hẹ́n. Ọ̀pọ̀lọpọ̀ ti rò pé wọ́n ti gbórí àwọn ọrùn mú pé àwọn ò lè ṣoríire àfi táwọn bá ṣe bẹ́ẹ̀. Náà kò sí láburú nú kéèyàn ṣe bẹ́ẹ̀, béèyàn bá fọpọlọ ṣe, téèyàn dẹ̀ ṣe níbi tó ti dáa. Ṣùgbọ́n àgbà àdúrà ni tán bá ṣe fún ẹ kó ṣàmì wípé kọ́lọ́run má fi àtijẹ àti mú ẹ síbi tó nira. Mo gbà á ládùúrà fún gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí àti gbogbo ẹ̀yin tí ẹ máa padà wo ètò yìí. Àtijẹ àti mu yín, Ọlọ́run ò ní fi síbi tó nira. Àtijẹ àti mu yín kò ní nira. Ẹ ní wọwọ́ ẹnikẹ́ni kẹ́ tó jẹ, ẹ sì ní wojú ẹnikẹ́ni kẹ́ tó jẹ. Ẹ ní wọwọ́ ẹnikẹ́ni kẹ́ tó mu, ẹ sì ní wojú ẹnikẹ́ni kẹ́ tó mu. Ẹ ní rí ìpọ́njú tó máa mú yín lọ máa tẹríba níbi tí ò yẹ kẹ́ ti tẹríba. Ẹ ní rí ìpọ́njú tó máa mú yín tẹ́ fi ní mọ̀ pé ọmọ ológo ni yín. Ó yẹ kẹ́yin gan tá a bí tògótògó, ó yẹ kẹ́ ẹ lo ògo yín. Wípé ẹ̀yin gan orí àpésìn ni yín tó yẹ kán máa bẹ́rí fún yín, kẹ́yin náà kẹ́ máa ràn yàn lọ́wọ́. Ẹ ní rí ìpọ́njú tí ó mú yín tẹ́ wàá gbé orí adé yín tẹ́ lọ máa fi dọ̀bálẹ̀ àbí lọ máa fi ṣe ọmọ ọ̀dọ̀ lábẹ́ èèyàn. Mi ò ní fẹ́ dárúkọ ni, mo lè ṣàpẹẹrẹ oríṣiríṣi èèyàn fún wa tí wọ́n popular lóde òní. Olórin ń bẹ nínú wọn, sọ̀rọ̀sọ̀rọ̀ ń bẹ nínú wọn, eléré orí ìtàgé ń bẹ nínú wọn, tó jẹ́ pé nígbà tí wọ́n tí mọ ibi tí ẹsẹ̀ ń gbọ́rùn rè, tí wọ́n sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní jíǹde ayé wọn, wọ́n wà lábẹ́ àwọn èèyàn kan ni. Wọn tí mọ̀ pé ọmọ ológo làwọn fúnra ara àwọn gan, pé ògo tó wà lára àwọn táwọn gbé ó ju tẹni táwọn wà lábẹ́ ẹ̀ lọ, kó tó di pé Elédùmarè fọ̀rọ̀ ó fọ̀nà hàn wọ́n, orí bá wọn ṣe. Tó jẹ́ pé àwọn gangan sìn wọ́n wá di ológo, wọ́n wá ń lo ògo wọn. Àwọn tí àwọn bẹ̀rẹ̀ látàbẹ́ wọn gan wá ń wò wọ́n sìn, wọ́n ń fi ọlá tí wọ́n tọrọ pé à kémi náà dẹ̀ wá rí báyìí, táwọn èèyàn dẹ̀ wá mọ̀ mí báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò ní fẹ́ dárúkọ wọn ni, kó má lọ bọ́ sí embarrassment. Àwọn èèyàn kọ̀ọ̀kan tèmi àti wọn máa ń sọ̀rọ̀, mo máa ń fi àwọn èèyàn wọ̀nyí, mo máa ń fi wọ́n ṣe àkàwé. Obìnrin kan wà, olórin ni, ó gbajúgbajà, gbogbo èèyàn ló mọ̀ ọ́. Nígbà míì tẹ́ bá ń wo eré, àwọn eré alágbéléwò Yorùbá yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn eré yẹn òun lẹ́gbọ̀ọ́ tó ń kọrin bẹ̀. Ẹ lọ wo past ẹ̀, ó ti fìgbà kan ṣeré rí, eré tíátà tó wà lábẹ́ èèyàn. Bẹ́ bá wo eré yẹn, tẹ́ bá wo arábìnrin yẹn ń bẹ̀, wọ́n bá sọ fún yín pé olórí ni òun gangan fúnra ẹ̀, pé yóò kó èrò sábẹ́, yóò dìlú mọ̀ọ́ká, yóò di ẹni tí gbogbo ayé ń gbọ́ orin ẹ̀ ká, ẹ̀ ní nígbàgbọ́ ẹ̀. Tó bá rora ẹ̀ pin ni, tí ò káràmọ́sìkí ara ẹ̀, kó palẹ̀ mọ́ ẹ̀bùn tẹ́lẹ̀dùmarè fún, kó wá ìlọsíwájú. Ẹni tó ń tẹ̀lé tó wà lábẹ́ ńgbà yẹn tó ń ṣeré lábẹ́ ẹ̀, Àwọn èèyàn ń gbúròó ẹ̀, kì í ṣe pé wọ́n ò gbúròó ẹ̀, ṣùgbọ́n kò dàbí tìgbà yẹn mọ́. Ẹ béèrè lọ́wọ́ ara yín, níbo larábìnrin yẹn gangan ò bá wà lénìí tí ò bá jẹ́ pé òun gangan Elédùmarè jẹ́ kó tètè yé pé kó ṣe kí ni, kó káràmásìkí ẹ̀bùn tóun fún un. Torí oníkálukú wa l'Elédùmarè ló fún lẹ́bùn. Ẹ̀bùn tẹ́lẹ́dùmarè wá fún wa yẹn, ó fún wa pé ká fi ṣe ilé ayé wa ni o. Ó sì fún wa pé ká fi ṣọmọ aráyé lóore, pàápàá jùlọ àwọn ẹbí wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn èèyàn tó wà ní sàkání wa, àdúgbò wa, ìlú wa, then paríparí orílẹ̀-èdè wa, kó tó wá kan gbogbo àgbáyé. Nítorí pé sísẹ̀ǹtẹ̀lé, nígbèsẹ̀ nígbèsẹ̀ làá tó. Ohun tí mò ń sọ yé wa? Òun ni mo ṣe máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé bí ọmọ ò bá ṣoríire àbí bí ó bá ṣèdàkejì, ó bẹ̀rẹ̀ látinú ilé, látọ̀dọ̀ àwọn òbí. Bẹ́ẹ̀ ni màá máa sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n bá ní, "Ah, Michael, ah, agbádùn ẹ o, ẹ ah, oníbẹ̀rù ó ṣe kí." Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó bí mi tí wọ́n kọ́ mi, ẹ wá bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aládùúgbò tí wọ́n wà ń sàkání mi, tí wọ́n jẹ́ kí n yọ ọmọ burúkú, tí wọ́n tọ́ mi sọ́nà, tí wọ́n sọ fún mi pé báyìí là á tọ́, báyìí là á ṣe é, tó wá jẹ́ kí n mọ̀ ìyàtọ̀ nínú méjèèjì, dídá àti àìdá, oore àti ibi. Nítorí téèyàn ò bá mọ̀ ìyàtọ̀ nínú méjèèjì, èèyàn ó máa ṣìwàwù. Gbogbo ohun tẹ́ bá rí tẹ́ bá ń sọ lénìí, èmi kọ́ mo ṣe, àwọn tó tọ́ mi dàgbà ni, àwọn tó wà ń sàkání mi ni, gbogbo ẹni tí mo gba ara wọn kọjá ni. Ó ní mo ṣe máa ń dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé gbogbo ẹ̀yin tí mo gba ara yín kọjá, kódà tó fi mọ́ àwọn ọ̀rẹ́ mi tá a jọ lọ ilé ẹ̀kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, torí mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tò mí pọ̀ mọ́ yín. Ṣé wá ráwọn èèyàn kan wà nínú ayé tán ti ro tara wọn pin, tí wọ́n rò pé nǹkan kan lè dáa fáwọn mọ́? Tán bá wá rẹ́ni tó ń dáa fún, àbí táyé ń gba tiẹ̀, táyé ń fẹ́ tiẹ̀, wọ́n á máa ṣe lára. Tán bá wá ń ṣe lára yẹn, kò sóhun tí wọ́n lè ṣe, kò sóhun tí wọ́n lè sọ. Àmọ́ nǹkan gbòógì tèmi máa ń sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn ni pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ wá lọ wo ìpilẹ̀ṣẹ̀ wọn, ẹ lọ wo ohun tó ń ṣe bọ̀ látẹ̀yìn, ẹ wo ibi tán ti bẹ̀rẹ̀. Ẹlòmíà máa bẹ̀rẹ̀ lọ́nà tí ò dáa o, tá a bá dáàrin, ìyípadà á dé bá, ìrònúpìwàdà á dé, á bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ tó tọ́, á máa rìn ní ìlànà tó tọ́. Nítorí gbogbo àṣìṣe tó ti wá ṣe àti gbogbo àìdáa tó ti ṣe, á nípayà Ọlọ́run. Ẹ wàá ríru ẹni bẹ́ẹ̀, ẹlẹ́yinjú àánú ló máa jẹ́. Kò ní fẹ́ rẹ́ni tí ìyà ń jẹ ní sàkání ẹ̀, nítorí pé ó ń fojoojúmọ́ ayé ẹ̀ tó kù, ó fi ń bẹ Elédùmarè pé gbogbo àṣìṣe tóun ti ṣe sẹ́yìn, kó wá dáríjì òun. Á wá máa ṣoore, pàápàá jùlọ tó bá ráwọn èèyàn tó wà nù làásìgbò àbí tí wọ́n wà nù ìyọnu, bóyá òun náà ti larú làásìgbò yẹn àbí ìyọnu yẹn kọjá rí, àbó ti ṣe ìpalára fúnyàn kan rí tó wá kó ẹni yẹn sírú wàhálà yẹn àbí làásìgbò yẹn, á wá máa bẹ Ọlọ́run pé àìdá tí mo ṣe tó mú lágbájá wọnú irú nǹkan báyìí, wọlá oore tí mò ń ṣe fún ẹni tó wà nínú irú làásìgbò yìí lónìí, kò dáríjì mí. Á wá máa ṣe, á máa bẹ Ọlọ́run bóyá Ọlọ́run á sì dáríjì òun. Kò mọ̀ bóyá òun rí ìdáríjì àbóun ò rí, ṣùgbọ́n á máa ṣe irú oore bẹ́ẹ̀, á máa tẹ̀síwájú nínú irú oore bẹ́ẹ̀, nítorí pé ó fẹ́ kí Elédùmarè kó dáríjì òun. Ẹ rí irú ẹni bẹ́ẹ̀, tẹ bá rí wọn láwùjọ, wọn ìṣẹ́ ní téèyàn ó bú àbẹ́ni téèyàn ó bá jà. Níwọ̀nba àgbà tó bá yẹ pé kì í ṣe pé wọ́n sì ń hùwà yẹn lọ o, wọ́n wá ń ṣoore pẹ̀lú ẹ̀, wọ́n ṣe é mọ́, ìgbà ìmọ̀ wọn ni. Àmọ́ gbà tán ti mọ̀ ń sìn, wọ́n ti dáwọ́ ẹ̀ dúró. Ohun tó kù ni pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe ìtọrẹ àánú, wọ́n wá ń bẹ Ọlọ́run Elédùmarè pé kó dáríjì àwọn. Irú ẹni bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá rí wọn, mi ò bú wọn o, mi ò bá wọn jà o. Ẹni tó bá ń fẹ́ kí tọmọlàkejì dáa, tí ò kàn máa ro tiẹ̀ nìkan, èmi gbà fún wọn, màá máa kan sáárá sí wọn pé akíkanjú èèyàn ni wọ́n. Nítorí pé kí ni, mo nígbàgbọ́ pé wọ́n ń tẹ̀lé ìlànà tẹ́lẹ̀dùmarè filẹ̀ pé fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara rẹ. Kò ní kó fẹ́ràn wọn ju ara ẹ lọ, ṣùgbọ́n ní kó fẹ́ràn wọn gẹ́gẹ́ bí ara ẹ. Èyí tó já sí pé ohun tó máa retí pé kéèyàn ṣe sí ọ, òní kíwọ náà kó ṣe kí ni, kó ṣe sọ́mọlàkejì.
Ohun tó bá mọ̀ pé tọmọlàkejì bá ṣe sí ẹ yóò dùn ẹ́ àbí yóò bí ẹnu, ìwọ náà má ṣe sọmọlàkejì. Òun ni ara ìtumọ̀ fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara rẹ. Fabẹ́rẹ́ gún rẹ wò kó mọ bó ṣe rí, kó fi lè mọ̀ pé ṣó yẹ kó fi gún ọmọlàkejì àbí kò yẹ kó fi gún. Nítorí tó bá dùn ẹ́, wàá mọ̀ pé kíní tí bá fi gún yóò dùn o. Ìgbà tẹ́mi fi gúnra mi, ó dùn mí, mi like ẹ̀, so òun náà ò ní like ẹ̀, which means ó máa react. Níbi reaction ẹ̀, ó lè gbẹ̀sẹ̀ látọ̀dọ̀ ẹ wá. Ohun tí ò fẹ́ ṣe, ó lè lọ ṣe nítorí tiẹ̀, nítorí pé ó ṣe nǹkan tí ò dáa fún tó dùn ún. Ẹ káàbọ̀, mò ń kí gbogbo wa káàbọ̀ o. Alàgbà Adégúnlẹ̀ Sulaiman, you are welcome. Afro Irish Yorùbá, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Mo kí yín, bàbá mi, ire ní tèmi Ahmed, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Tik mi ò rí orúkọ yẹn pè, but Ọládélé, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín o, alàgbà Adétúlá Ọláníran, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Mo appreciate gbogbo yín, bó tiẹ̀ jẹ́ pé ó ti ń bọ́ sí ọwọ́ alẹ́, pẹ́ṣẹ̀ sì lè darapọ̀ mọ́ wa. Mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé, ẹni tí ò bá ti subscribe sí YouTube mi, ẹ bá mi subscribe síbẹ̀, ẹ join wa ń bẹ̀, inú mi á dùn. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń bá bọ̀, àwọn èèyàn ní á ó yẹ kẹ́ ẹ dá ẹni lóhùn, ó yẹ kẹ́ ẹ dá yẹn lóhùn, ó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí yẹn. Mo ní rárá, èmi ò lọ́rọ̀ bá wọn sọ. Níbi tá a dé dúró lórí ìrìn àjò yìí, I only want to hold intellectual conversation with anybody that is interested. Anybody that cannot hold an intellectual conversation or that cannot be engaged intellectually, I don't want to talk to them. I don't want to have anything to do with them. Yes, because ọ̀rọ̀ wọn, Yorùbá ní tá bá ju abẹ̀bẹ̀ lélẹ̀ nígbà àgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Irú wọn, they don't know nothing else than what they want, which is what they want to get from what they are doing. Now, ẹ jẹ́ n ti bí ìwọlé. Ta nínú wa ló máa ní òun ò ti rí ohun tá à ń sọ láti bí ọdún 2 sẹ́yìn pé ẹ má tẹ́tí sí àwọn èèyàn wọ̀nyí, gbogbo ohun tó ń ta wọ́n lára, gbogbo ariwo tó ń pa, gbogbo ohun tó ń ṣe, pé ohun tí wọ́n fẹ́ jẹ, tán fẹ́ mu ni wọ́n ń wá. Ìyẹn tàwọn olóṣèlú, orí tiwọn ni mo wà báyìí o. Gbogbo àwọn tán kóra wọn jọ tán ń tẹ̀lé olóṣèlú, àtèyí tó wà nínú Yorùbá Nation gan tó kúrò ńbẹ̀ tó darapọ̀ mọ́ wọn, pé ohun táwọn èèyàn fẹ́ jẹ, tán fẹ́ mu, òun ni wọ́n ń wá kiri. Bẹ́ẹ̀ bá rí èyí tó darapọ̀ mọ́ Yorùbá Nation nu wọn tó lóun ṣe Yorùbá Nation, eléyìí ò ń ṣe rọ́, kò ń ṣèmi ni màá kọ́kọ́ sọ, kì í dẹ̀ ṣẹnu mi lẹ́ẹ̀tì gbọ́. Àrùn ojú ni, kì í ṣe àrùn mú. Ẹ wò wọ́n dáadáa, ìgbà tí Yorùbá Nation ń dùn, tí wọ́n ń rírọ́ pa fáwọn èèyàn, tí wọ́n ń rówó gbà, tówó ń wọlé fún wọn, wọn sọ pé àwọn fẹ́ tẹ̀lé olóṣèlú. Kò ń ṣe àjọsọ wa ní, kò ń ṣe bójú ṣe ríre tá a fi ń jobi lọ́jà ẹ̀dẹ̀. Àmọ́ ìgbà tí ó di pé wọ́n ba ilẹ̀ jẹ́, àwọn èèyàn yìí náà ni àwọn náà balẹ̀ jẹ́, because àwọn náà gbowó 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 lọ́wọ́ àwọn èèyàn tó tán àwọn èèyàn tán àwọn èèyàn tán jẹ àjẹbánu, táwọn èèyàn wá ní à ó tó gẹ́ alùbàtà ìdarin àlè dédé máa fún yín lówó mọ́. Nínú wọn lẹ́ẹ̀tì rí àwọn míì nu wọn wá sórí ẹ̀rọ ayélujára tó ń gbára lóyìnbó wípé ẹ̀yin diaspora yẹn gan, kí ló ń ṣe yín gan, èló lẹ̀ ń ná kinní kan, ẹni kinní kan ṣe kinní kan. Tí máa wọ ẹlòmíì nu wọn gbà yẹn, màá rẹ́rìn pé you are an ingrate, ó mórè ni, because you didn't put money in these people's pocket. Ó ṣiṣẹ́ sápò ẹnikẹ́ni, ó ṣiṣẹ́ sápò ẹnikẹ́ni. If they give you something, it's a gift. It's because they appreciate you, it's because they love you, it's because they like you, it's because they want to encourage you on what you are doing so that you will not relent. And it's because they don't want you to look back. They don't want you to go back to the politicians. They are thinking, let's take care of them in our own little way so that they will know that we appreciate what they are doing, so that they will know we are watching them, so that they will know they can count on us. Most of these people giving you money then, it's not because they are rich or because they are buoyant.
Some of them have families back home that they have not even given them anything, and they are sending money to you. You know why? Because they are thinking, if we are able to get our nation, they will be able to go to sleep soundly and not be afraid or sleeping with one eye closed, one eye open, thinking maybe I will get that call tonight that will say somebody in my family has been kidnapped and they are asking for ransom. Just like what happened to that man in Ogbomoso. That's why a lot of people thought about it like, you know what? Whatever I can spend now, let me do it so that we can secure our land. And then I will not have to spend the money I don't want to spend in future. Ẹni tó bá kàn ló mọ̀. Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ mi àti yín ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn kan wà kódà tí wọ́n súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ̀yin tẹ́ ń wò mí àtèmi, tí wọ́n jẹ́ èèyàn wa, tí wọ́n jẹ́ ọ̀rẹ́ wa, tó sì jẹ́ pé àwọn oníṣẹ́ láabi, àwọn aláburú wọ̀nyí, wọ́n ti ṣe wọ́n lọ́ṣẹ́, ṣùgbọ́n wọn lè lanu sọ fún wa. Wọ́n pa á mọ́lẹ̀ pé ẹ má jẹ́ a sọ síta. Ìmíì tí bá padà gbọ́ mi, má lanu, má máa wò, má ní, "Lágbájá, ò dẹ̀ sọ síta ńgbà tí kìíní ìṣẹ̀lẹ̀, ò dẹ̀ sọ fẹ́nìkankan, ò dẹ̀ sọ fún wa." Wọ́n ní ẹ̀rù ń bà wọ́n náà ni, àwọn ní káwọn má sọ náà ni pé, but òótọ́ ló ṣẹlẹ̀ o. But torí pé ọ̀pọ̀lọpọ̀ wa á gbọ́, ẹlòmíà máa ní, "Irọ́ ni wọ́n ń pa o, gbogbo nǹkan tó ń sọ yẹn o, irọ́ náà ń pa o, wọ́n fẹ́ fi máa ba àṣà àwọn kan jẹ́, wọ́n fẹ́ máa fi sọ̀rọ̀ àwọn yẹn láì dá ni, torí pé kinní kan igbá o." Máa wo ẹlòmíì, máa rẹ́rìn-ín. It's no gainsaying, and kì í ṣe àràbù, kì í ṣe èébú if we start talking yìí pé àwọn kan wà láàrin wa tó ń pera wọn lọ́mọ Yorùbá, tájọ ń jókòó, tájọ láà ń sọ̀rọ̀ Yorùbá, tó ń sọ Yorùbá lẹ́nu, ṣùgbọ́n deep down inside them, they are Fulanis, nítorí pé ẹ̀jẹ̀ Fúlàní ń sàn nínú vein wọn, ó wà lára wọn. Bẹ́ẹ̀ ni, and because of that, wọ́n sì ní interest nínú pé Nàìjíríà ò gbọ́dọ̀ pín, nítorí pé ẹ̀jẹ̀ Fúlàní yẹn ó wà lára wọn. Wọ́n dẹ̀ mọ what is going on, ṣùgbọ́n nítorí àti máa ṣe wá lọ́ṣẹ́, àti máa pa wá lára, wọ́n á darapọ̀ mọ́ wa. Àwọn náà máa ṣe bíi pé kan ni wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá lọ wo àwọn orí ìkànnì míì, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló darapọ̀ mọ́ àwọn èèyàn tí wọ́n jọ ń da ìrìn àjò irú, tí wọ́n ń ṣe, "Hey, múkèso èsòbè, ó yá, ẹ gbọ́dọ̀ gbà." Ìdí ló la gbọ́ téèyàn kan pariwo síta tó ń bú ẹnìkan tó ní, "Mo mọ̀ ẹ́ nà, jáde wá búra tí ò bá jára àwọn ẹ̀yà àwọn èèyàn wọ̀nyí ni ẹ́." Ṣùgbọ́n bí ìbéèrè tí mo bi ẹnìkan, mo ní, ṣé ẹni tó ń sọ̀rọ̀ yẹn tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ pé ẹ̀jẹ̀ Fúlàní wà lára ẹni yẹn ni? Ṣùgbọ́n jọ ń jókòó, wọ́n jọ ń da kinní irú ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ṣe wá jẹ́sìn ó ṣẹ̀ṣẹ̀ ń bọ́ síta tó ń challenge ẹni yẹn pé bọ́ síta, tí ò bá jẹ́jẹ́ Fúlàní ni ẹ́, kó wá búra àbí kó nírọ̀ mo pa. Gbogbo kinní ló yẹ ká ti mọ̀ látilẹ̀, nítorí pé kì í ṣe pé a máa lé wọn, kì í ṣe pé a máa bá wọn jà. A lè rẹ́ ok. Ìgbà tí sister mi Lady K tó ń ṣe launching níjọ́wọ́, ṣe bá réèyàn tó wá síbẹ̀, brother wa yẹn tán ní ọmọ Ẹdó làwọn, ṣùgbọ́n àwọn associate mọ́ Yorùbá, á lé wọn sẹ́yìn náà, because he came genuinely, he want to be with us on that show, and he said it. I watch you guys, I listen to you guys, and I associate much with the Yoruba people. Now, èèyàn nìyẹn, he came out, he told us who he is. He could as well lie and say, "Ọmọ Yorùbá ni mí, mi kàn gbọ́ Yorùbá dáadáa ni." We won't know, right? But he came out and told us. That means he has a true intention. His intentions are pure. He has nothing to hide. Because irú yẹn ń sìn, bàbá ń sọ̀rọ̀, tá a bá ń ṣe àwọn nǹkan kan, until we really know and we are really sure pé ẹni bóyá àwa àti ẹ̀ àtijọ́ búra ni pé tọ̀, ó lè dálẹ̀ omi, ò lè dálẹ̀ o. It might be some things we want to discuss tá a máa excuse ẹ̀ pé, alàgbà, ẹ má bínú sí wa, ọ̀rọ̀ inú lélẹ́lẹ́ ìyàfẹ́ sọ, kò ní bínú. Gbọ́ tó nǹkan bá wá proof ara ẹ̀ dé certain stage tá a mọ̀ pé yes, come rain, come shine. Ó dàbí bí mo ṣe jòkó yìí ni, Bógun bá ṣẹlẹ̀ ńlùú tí mò ń gbé lénìí, tó bá nílò mi, wọ́n máa pè mí, wọ́n máa gbé ìbọn lé mi lọ́wọ́ pé yá, nìṣó lójú ogun. Wọ́n sì bí mi dá kí n pọ̀ ọmọ ìlú wọn, torí pé kí ni? Mo ti darapọ̀ mọ́ wọn, mo ti dọmọ ìlú wọn. Mo dẹ̀ ti ṣèlérí pé mi ò ní ṣe ohunkóhun tó máa dá wàhálà lẹ̀ sílùú wọn àbí tó máa pa ọmọ ìlú wọn lára. Wọ́n á gbébọn lé mi lọ́wọ́ pé yá, nìṣó. Bó tiẹ̀ jẹ́ pé pẹ̀lú ojú kan wọ́n máa sọ mi lọ́wọ́, sọ mi lẹ́sẹ̀, ṣùgbọ́n wọ́n á sì fọkàn tán mi. Wọ́n á gbébọn lé mi lọ́wọ́ pé yá, nìṣó lójú ogun, pàápàá jùlọ tó bá jẹ́ ogun tá à ń lọ jà ń ta tí ì ṣe nulẹ̀. Tayọ̀tayọ̀ ni wọ́n á fi gbébọn fún mi pé ara wa ni ó yá, ìwọ náà sì wà nù ẹni tó lè gbébọn dání, ó yá, nìṣó, ẹnìṣó lógun. Ṣùgbọ́n tí mi ò bá ṣe ọmọ ìlú wọn, tí mi ò darapọ̀ mọ́ wọn, tí mi ò búra fún wọn, tí mi ò ṣèlérí fún wọn, wọn lè gbébọn lé mi lọ́wọ́, nítorí pé ẹ̀rù á máa bà wọ́n pé mo lè kọjú sáwọn èèyàn wọn, mo lè máa ṣe àwọn lọ́sẹ̀ látẹ̀yìn. Irú mi, wọ́n bá gbé mi pé kí ni sókájọ lọ sógun, wọn ò ní fi mí sẹ́yìn. Ibi tójú wọn ó ti tó mi ni wọn ò fi mí sí, kán lè máa rí gbogbo ohun tí mò ń ṣe, kán lè mọ ohun tí mò ń ṣe. Èyí ló ń ṣe. Ẹ má bínú o, ẹ fún mi níbi ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan tẹ́ wá fẹ́ fún mi.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀ bá ń kọ́mọ Adéyẹmọ. Chief Sunday Adéníyì Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́, kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní gbòó, àfikàn pọkó sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, àfiṣẹ́rù wálé wàrà mòjé. Ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé, ìtọ́ ò ní lè domi. Sunday Igboho, arógun má ti dí, tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Bẹ́ẹ̀ ni o, ẹ káàbọ̀ padà, ẹ má bínú sí mi, mo ní láti sáré gbé ìpè yẹn. Gẹ́gẹ́ bí ohun tí mo wá ń bá bọ̀, ó lọ bẹ́ẹ̀ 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 lọ, ṣùgbọ́n ẹni tó bá ní ẹ̀jẹ̀ ìlú míì lára, tó wá dọ́gbọ́n tó sá sí yín láàrin, tí ẹ̀ mọ èrò ọkàn ẹ̀, tí ẹ̀ mọ èròǹgbà ẹ̀, tí ẹ̀ dẹ̀ búra fún, tí ẹ̀ jọ ní àjọsọ lórí pé ẹ ti mọ̀ pé ó lè ní conflict of interest. Conflict of interest lolóyìnbó ń pè é. There is going to be conflict of interest. Ó lè wà láàrin wa, ó lè bá wa ṣe, ṣùgbọ́n ó máa lójú àwọn nǹkan tá a lè máa sọ lójú ẹ̀, ó máa lójú àwọn ètò tá a lè máa sọ lójú ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ kò lẹ́tọ̀ọ́ wọn bí pọ́nrípọ́n gbá bá ńlá bàbá ẹ̀ dáa kó máa wá bá wa bú ẹ tó jẹ́ ọmọ ìyá tiwa, ká wá gbà láàyè, ká jókòó síbẹ̀, ká máa wòran. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni, bó bá ti wà láàrin wa, tó bá ti wúrú wà yẹn, ó yẹ ká lè jìnnà tèfètèfè, nítorí pé iṣẹ́ tó wá ṣe nìyẹn. Ó fẹ́ dá wàhálà lẹ̀, wọ́n fẹ́ máa kẹ̀yìn wa síra wa, ká máa bára wa jà, ká má bàa ráàyè, ká má bàa rójú ṣohun tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn kan ń torí mo fẹ́ popular, mo fẹ́ lórúkọ, mo fẹ́ kán ní àwa la wà ń bẹ̀, wọn ò bìkítà, wọn ṣe àyẹ̀wò. There is no screening, there is no vetting.
Wọ́n sọ gbogbo ẹ̀ di every Dick and Harry, irú wa ògiri wáyé, everybody ẹ ṣáà máa bọ̀, kérò ṣáà ti pọ̀ ń bí ẹja máa pariwo, ká máa wó bàlàbàlà bí ọṣẹ, ká máa béèbú, ká máa ṣépè, ká gbàgbé pé nǹkan kan ní gbogbo wa la jọ ń wá. Bí lágbájá bá sọ fún ẹ pé tàmẹ̀dù ó jalè, ó jí nǹkan kan, torí mo gbọ́ lẹ́nujọ́ mẹ́ta téèyàn kan sọ pé mistake táwọn ṣe ni pé àwọn ò béèrè question, otherwise àwọn ò bá má ti ṣe gbogbo nǹkan táwọn ṣe. Mo dẹ̀ rẹ́rìn-ín, mo ní ẹ ṣe mistake, ẹ béèrè question, but when people like us are coming out and telling you pé you need to ask questions, you need to calm down, pipe down, do your findings, find out the truth, did you listen? Kò sáwàáwí kankan lẹ́nu anybody nínú yín, kò sí àwáwí, kò sì sí ẹjọ́ àròjàre lẹ́nu yín, to the extent kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ tán, kò sí nǹkan tẹ́ ẹ̀ ṣe. Àwa ń sọ fún yín gbà yẹn, òun ló fa àkórí àkọlé mi tí mo kọ o. À ń sọ fún yín gbà yẹn pé ẹ dẹ̀ ń padà bọ̀ o, ẹ dẹ̀ máa wá realize pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí, ìjà ẹbí lẹ̀ ń jà. Ẹ dẹ̀ máa wá realize pé àwọn èèyàn kan ló ń tì yín ni wọ́n ń lò yín. Gbogbo ohun tó dẹ̀ ń gbìn sí yín lọ́kàn tó ń sọ fún yín, àwọn gangan ni wọ́n ń ṣe é, àwọn ni wọ́n fẹ́ ṣe é. Ṣe rí àwọn nǹkan kan wà láyé, kò dìgbà tí èèyàn bá lọ school àbí tó bá lọ tẹfá àbí tó lọ ọ̀dọ̀ wòlíì àbí ọ̀dọ̀ àfáà pé ẹ bá mi yẹ kínní wò. No, àwọn nǹkan kan wà tíwọ náà tó máa fi ọpọlọ gbé. Ní ìgbà kan, mo fẹ́ràn kí n máa lọ sórí online because nígbà tí mo láǹfààní àti kẹ́kọ̀ọ́ kan, ara ohun tó ń jẹ́ kó kọ́kọ́ yé mi ni pé if you don't know it, go online, go and check on Google. Check on Google first, but don't just check Google. Compare. When you see something on Google, then look for another one. Check different opinions, bring them together and then try to research the facts, because kì í ṣe gbogbo nǹkan téèyàn bá rí lórí Google náà ló jẹ́ òótọ́. Ìmíì lè jẹ́ irọ́ tí ẹnìkan plant síbẹ̀ tó jẹ́ tó fẹ́ jẹ́ kó believe as the truth. So tí mo ń sọ yé wa? Tó bá wá wádìí dáadáa, kó tún wo different opinion from another person on the same Google, àbí ìmíì tí ṣé wọn pé tó bá ń search nǹkan lórí Google, á gbé mi wá fún ẹ látòrí Wikipedia, á gbé mi wá fún ẹ tó bá jẹ́ ọ̀rọ̀ tí o lè check inú dictionary, á ní nǹkan tí Webster dictionary sọ ń pa ẹ̀ ní, á gbé oríṣiríṣi wá fún ẹ. It's because they want to give room for you to make comparison. Ẹ ṣé, my brother. Ah, you are welcome. Ẹ káàbọ̀ sórí ètò. Ah, ẹ kújọ́ mẹ́ta o. Ẹ mo mọ̀ pé ìgbà àwẹ̀ rà pé àtìgbà ẹ̀rà àti fi bẹ́ẹ̀ rí yín mọ́, so mo dẹ̀ understand pé torí àwẹ̀. Ẹ káàbọ̀. Thank you so much. You are welcome. So a gbé oríṣiríṣi wá fún ẹ, wá ṣe research, torí mi bẹ́ẹ̀ ṣe ń wò mí, béèyàn bá sọ nǹkan fún mi, that's why some people accuse me pé I send the video yẹn sí yín, I send the voice note yẹn sí yín, ẹ lò ó. Ẹ má bínú, there's a reason why I don't do that. I don't want to form an habit where I would do something or use something and then come back and apologize all the time pé ẹ má bínú o, àṣìṣe ni kinní yẹn, ẹ mi ò wò dáadáa ni, I find out pé irọ́ ni. I can do that, but that will not be the best thing to do. Kò ní pẹ́ tí àwọn èèyàn máa fi sọ ẹ́ lórúkọ tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ pé ẹ má máa gba gbogbo nǹkan tó bá ń ti ẹnu Michael Ọláyẹn gbọ́, ẹ̀mẹ́wàá ló máa wá apologize, tó máa wá ń debunk nǹkan tó sọ, tá tún ní kò rí bẹ́ẹ̀ mọ́, àṣìṣe ni. Èmi náà ti sọ irú ẹ̀ síyàn rí, kódà mo ti sọ sí pásítọ̀ rí pé ah ah, eléyìí tí wàá ń pọ̀ jù, gbogbo gbà láṣìṣe, ẹ̀dẹ̀ lẹ́mìí Ọlọ́run ló sọ fún yín, ẹ tún sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Á jẹ́ kí trust téèyàn ní nínú irú ẹni bẹ́ẹ̀ kó fade away, because it means you cannot trust whatever they are saying. And your word should be your bond. When you say something, let people find out pé nǹkan tó sọ yẹn bẹ́ẹ̀ lórí. Táṣìṣe bá wáyé, kó jẹ́ pé àwọn ganan máa máa defend ẹ pé ah, mo jẹ́rìí Michael Ọlá, ó wá díẹ̀ kò mọ̀ ni, mo dẹ̀ trust ẹ̀, Ìgbà tílẹ̀ ó fi sùn, ẹ̀rí yóò padà wá, yóò ní, "À, ẹ má bínú o." But you don't make it an habit pé all the time you want to come back and say it's a mistake, àwádìí ẹ̀ dáadáa ni. So when they were all sitting there, to the extent a fẹ́ bú sẹ́nu, a bẹ̀rẹ̀ sí bú àgbàlagbà, àgbàlagbà tó jẹ́ pé ó lè bí bàbá àtìyá tó bí ẹlòmíì nù yín. Ẹ jókòó, ẹ ń bú ẹni ẹlẹ́ni, ẹ dúró síbẹ̀. You went as far as ẹ lọ mú ìyàwó wọn, ìyàwó wọn tó ṣe yí pé ẹni ẹlẹ́ni, ọ̀rọ̀ tó wá sọ, ohun tó wá ṣe, ó wá ṣe pẹ̀lú ìbínú lórí pé ó nígbàgbọ́ wípé bàbá yẹn ló jẹ́ kí àbùkù yẹn ta sóun lára, tí ò mọ̀ pé ẹ̀yin gangan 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 lẹni tó ń ṣépè fún àwọn ọmọ. Ó dẹ̀ tún déwájú yín, ibi tí ẹ ti bẹ̀rẹ̀ sí gba ègún lórí ara yín tí ẹ mọ̀. Ìyá yẹn dẹ̀ tún jókòó lọ́dọ̀ yín, ẹ̀ ń bí ń question, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó tún ń sọ ohun tó bí nínú fún yín. Ọpọlọ yín kú débi pé ẹ lè wá tọrọ àforíjì pé, "Àmàmá, ṣé nǹkan tó ń bí yín nú nìyẹn? Ẹ má bínú o." Àmọ́ kódà kẹ́ wá parí show yẹn síbẹ̀, kẹ́ lọ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, bóyá burú tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín kò bá má ṣe yín. Àmọ́ ẹ continue despite the fact the woman told you why she was mad, why she was doing what she did. And you guys knew you caused it. You are the one cursing out Baba. You are the one cursing out his wife. You are the one cursing out his children. But you are the same people that brought his wife. And the woman was telling you why she was not happy, why she came out to say what she was saying. And she told you point blank what she actually wanted was not what you guys wanted. What she wanted was to let people know that she's not happy. She doesn't want anybody to be cursing her children. And she thinks it was Baba's fault, not knowing that she was actually sitting down with her enemies, the ones that were cursing her. Because kò sí ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kankan tó ṣépè fún bàbá àbí fún ìyàwó wọn àbí fún ọmọ wọn. Ẹ̀yin lẹ kó àwọn ọmọ àlè, àwọn ọmọ ìrankíran sábẹ́, tẹjọ jókòó, tẹ ti gbàgbé pé ẹdẹ lẹ ń lọ, ẹ padà tẹdẹ dé. Ẹdẹ tẹ fẹ́ bàjẹ́ lẹ máa padà dé sí. Ẹdẹ yẹn lẹ fẹ́ wá nísìnyí o, pé kálukú ń jáde, tẹ́ ń sọ nǹkan tẹ́ ń sọ yìí o. Àwa ń tẹ́tí, à ń gbọ́ yín o. Ẹgbẹ́ mi máa ń sọ fún yín, èmi ò báyàn kankan jà. I don't have any beef with you. In as much as you know what you did is wrong, lọ bẹ́lẹ́dàá ẹ sọ̀rọ̀, lọ bọ́lọ́run sọ̀rọ̀, kó tọrọ àforíjì. Tó bá fi pé it is worth it pé kó tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó ṣépè fún, tó bú, go and do it. But ní ti tèmi, Michaela, I've known you for who you are. I cannot associate with you and be eating and dining with you because I already know you wípé aṣekúpani ní ọ̀pọ̀lọpọ̀ yín. Yes, I will forgive you. Mo máa forgive yín, kódà tí mi ní rí tọ̀rọ̀ yẹn rò mọ́. Ṣùgbọ́n èmi rí gẹ́gẹ́ bíi pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fojú yín hàn ni pé you are not people I can mingle with or rely on, and I should do what? Follow the words of the elders, pé ẹni tó bá fẹ́ bá èṣù jẹun, kí síbí ẹ̀ gùn, kí máa deal pẹ̀lú yín látọ̀ọ̀kan. I know the people I can associate and mingle with and rub minds with. They are not people like you. You are not even some of the people out there running after politicians, they are better than you because ọ̀tá tó fojú hàn làwọn. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ reason tí àwọn ò ṣe gba tóun tí mò ń ṣe. Tóun tí mò ń sọ yé yín? Wọ́n jẹ́ kí n realize pé ibi tó wó wà làwọn sì fẹ́ follow báyìí. Ó ṣeé ṣe káwọn padà wá bá mi tí ò bá sí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, tí ò bá sọ́nà bẹ́ẹ̀ yẹn. So I know them as somebody that I have to abstain from, right, if I want to succeed on my journey. But ìwọ tó wá darapọ̀ mọ́ mi, tó ní nǹkan tí mò ń fẹ́ nìwọ náà ń fẹ́, nǹkan tá a fẹ́ jọ ṣe la fẹ́ jọ ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé o ní ulterior motive, owó ló wá wá bẹ̀. Ìwọ gangan ní èrè Sátánì tó yẹ kí n ṣe kí ni, kí n jìnnà sí, tó yẹ kí n sá fún púpọ̀. Not that I'm fighting you, not that I'm fighting you, not that I wish you should die. No, mi ò gbàdúrà kú fún ẹnikẹ́ni. Mi ò gbàdúrà kẹ́ ẹ kú. Àmì èyí tó bá ro ikú rò mí, àbí tó ro àwọn olólùfẹ́ mi, àbí gbogbo àwọn tó ń wò mí wọ̀n wọ̀nyí, ẹ́ àwọn náà máa fi kú ṣèfàjẹ́. Ìyẹn ò ń ṣèpè, àdúà ni. Mo ṣàdúà fúnra mi àtàwọn olólùfẹ́ mi. Ìwọ tó bá ro kúrò wá, ìwọ ló máa fi kú ṣe ìfàjẹ́, torí wọ́n ní fúnra ara oníkọ́ ló máa ń fẹnu ara ẹ̀ pé kí ni, pé kú. Ìwọ ló pè é sórí ara ẹ̀, èmi kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà dẹ̀ ní nǹkan tó bá ti pè sínú afẹ́fẹ́, it has to happen. Yes. Ah, I'm coming to that, my brother Abdulgafar. I'm coming to that. I'm coming to that. Gbogbo ẹ̀ ló ti fojú hàn. So títa àwọn tó tẹ̀lé olóṣèlú, both àwọn tó kọ́kọ́ parọ́ wá tán náwọn àjọ ń ṣe Yorùbá Nation, tí ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ sá tẹ̀lé ńgbà yẹn pé nǹkan tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu wọn ni authentic, àwọn náà ń sọ òótọ́ fún yín, nítorí pé wọ́n ń parọ́ fún yín pé ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu àwọn olóyè ló sọ. At the end of the day, ẹ rí ibi tí wọ́n padà gbà lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bọ̀ Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́n, Ọlọ́run á ṣe wọn lójúnú pé gbogbo nǹkan kọ́ lówó, gbogbo nǹkan kọ́ lówó. Nígbà míì, ànígbà míì, a máa ń fi nǹkan ṣe àdánwò fún yàn, nítorí pé kí ni owó tí wọ́n ń lé yẹn, owó tó jù lọ, owó tó gbé àìmọye àìmọye owó míì ju eléyìí tí wọ́n ń fún wọn yẹn lọ, ó wà níwájú wọn lọ́jọ́ iwájú. Tó máa ṣe àdánwò fún wọn pé láti wò pé ṣé ẹ deserve ẹ̀, ṣé ẹ lẹ́tọ̀ọ́ sí, ṣé ẹ deserve ẹ̀, ṣé ẹ lẹ́tọ̀ọ́ sí. Wọ́n lòun wówó lọ, ó pàdé yìí lọ́nà. Tó bá lówó ọ̀ǹtán, kí ló fẹ́ fi rà? Ṣebí yìí ló fẹ́ fi rà? Ṣebí yìí ló fẹ́ fi rà? I don't care how much anybody has today ní ilẹ̀ Yorùbá. Record tí ọmọ Adéyẹmọ àti bàbá Akíntóyè tí wọ́n create kalẹ̀, kò sí ẹni tó lè break ẹnu wọn. I don't care who you are, how much money you have. Record tí wọ́n create kalẹ̀ lọ́dọ̀ àwa ọmọ Yorùbá kan, kò sí ẹni tó lè break ẹ̀. Kódà kan stop lẹ́ni pé àwọn ò ṣe mọ́, mi ò tí ì rẹ́ni tó máa break record wọn yẹn. Mi ì tí ì rí. Ó dìgbà tí n bá rẹ́ni yẹn, tí n bá rí ìgbésẹ̀ tó ń gbé àti nǹkan tó ń ṣe ni màá tó mọ̀. Mo mọ̀ pé irú ọ̀rọ̀ tí mò ń sọ yìí ló ń bí ọ̀pọ̀lọpọ̀ nú pé, ah, wọ́n dẹ̀ ń pọ́n wọn lé, wọ́n dẹ̀ ń ṣe kinní kan. No, a kàn pọ́n wọn lé, wọ́n ṣiṣẹ́, wọ́n deserve ẹ̀ ni. They earn it. We are not handing it over to them. We are not giving it to them. It's not a gift. They earn it. They work for it. And they are God chosen. They are not man-made. Yes, maybe men pick them. Bóyá àwọn èèyàn kan ni wọ́n kóra wọn jọ tí wọ́n pick wọn, but Elédùmarè ló fi sí wọn lọ́kàn pé ẹ pick wọn, mo fẹ́ lò wọ́n. But after they pick them, àwọn èèyàn wọ̀nyí wọ́n ṣiṣẹ́ láti earn respect àwa tá a respect wọn ni. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ṣé owó lolóyè gbé fún mi ni, àbówó ni bàbá Akíntóyè gbé fún mi? Mo ní mi báyàn sọ̀rọ̀ rí, mi ríyàn sójú rí, so kí ni mo tún fẹ́ sọ fún ẹ? So that tells you they didn't give me anything, but I can see what they are doing and I can see how it's going to benefit all of us, both now and in future. That is why I will talk about them. If I have to take sides, I will take side with them because they are the ones that are on my side too. Àwọn ni mo rí tó jẹ́ pé side mi ni wọ́n wà, side ọmọ Yorùbá ni wọ́n wà. Ẹ bá nírọ́ ni wọ́n ń pa. Like I said before, lọ mú anything wá, any record, anywhere all over the world. Àwọn èèyàn tó jàjà òmìnira tán gba òmìnira láàrin ọdún 2, ọdún 3, ọdún 4, ọdún 5, lọ mú wá kó wá fi hàn mí pé, ah, wọ́n láwọn eléyìí wọ́n kàn bẹ̀rẹ̀ ní date báyìí and within 5 years wọ́n kàn ti gbà ní. Lọ mú wá, lọ mú wá.
But tó o bá ti lè mú jáde, àbí kó lọ mú àwọn ìgbésẹ̀ kan wá pé wọ́n ní à, these are the normal protocol to follow, these are the normal protocol to follow, and if you follow all this step by step, you are going to get your nation. Lọ mú wá. Tó bá ti lè mú wá, máa kó gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, máa kó jẹ. Everything is trial and error when it comes to what we are doing. Everything is trial and error. And if you get lucky, it will just work out. And then people will congratulate you. But there is no template, there is no blueprint that this is how to do it. Èèyàn lè fẹ́ ṣe exam GCE o, táwọn tó ti ṣe rí kan sọ fún ẹ pé à, lọ máa ka past question, ẹ lọ ṣe lesson, lọ gbà báyìí, ẹ má ṣeré. Àwọn yẹn lè ní blueprint to follow so that you can pass. But when it comes to pé a fẹ́ gba nation, kò sí blueprint, kò sí steps, except God be with you. Yes, èèyàn méjì lè gbà á, èèyàn méje lè gbà á, èèyàn mẹ́jọ lè gbà á, èèyàn 10 lè gbà á, èèyàn 12 lè gbà á. Kí tó tẹ̀síwájú, ẹ jẹ́ wọ́n á mú wa padà síbì kan. Ọ̀rọ̀ yẹn àárọ̀ yìí ló wá sí mi lọ́kàn pé, ah ah, wait a minute o, a tẹ̀ ń pariwo, à ń pariwo, à ń pariwo. Ilẹ̀ Yorùbá ò gba òmìnira látìgbà tí wọ́n ti kó ilẹ̀ Yorùbá papọ̀ mọ́ àwọn kan tí wọ́n á kó wọn sóko ẹrú. No, Nàìjíríà ló gba independent. Yes, wọ́n ní Nàìjíríà gba independent ní 1960, but not Yorùbá land. In Yorùbá land, we are free before. We are free people and we live on our own. We have our own system of government, which is unique. Which is unique. We are a well-cultured and highly civilized set of people, if you don't know. We are. We got everything. We got what it takes. Now, it's not far-fetched that people abuse power, yes. And go and check. Go and check your facts. Read history all over the world. That is the way it was. A lot of people, ẹ wo àwọn movie kan tí wọ́n ṣe ń gbà kan, torí mo pọ̀pọ̀lọpọ̀ yín Nàìjíríà lẹ wo àwọn movie yẹn torí pé ẹ fẹ́ràn wò kú o. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wo kí ni wọ́n ń pe fíìmù yẹn tí wọ́n ń para wọn gan báyìí, tẹ́jẹ̀ pọ̀ ńbẹ̀ báyìí, tí wọ́n dẹ̀ ń ṣèṣekúṣe bẹ́ẹ̀ báyìí. Àwọn, I think it's based on a Greek story ni. Eh? Spartacus. Yes, Spartacus. Ta ló wo movie yẹn? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wo Spartacus. You saw what happened there. You saw how they were behaving. You saw what they were doing. That was what was happening in Greece in those days. That's how they live. They kill people at will. The rich people, the ones that call themselves the what are they? The councils, the ones that rule the land. They just kill people at will. When they buy somebody as a slave, they can tell that person pé ó yá, lójú wa ń bí a fẹ́ máa wò ẹ́, máa bá arábìnrin yẹn, máa bá a ṣe àṣepọ̀. And they will sit there. Imagine. But because those people are slaves, they cannot say no, because if they say no, wọ́n á ní kán bẹ́ orí wọn immediately. They can ask one person, ó yá, ẹ fún ní idà, ó lè jà gan, ó lágbára, a fẹ́ wo bó ṣe lágbára sí. Wọ́n lè ní kán kó lion márùn-ún tì í, kó nìkan máa bá lion márùn-ún jà. If the lions kill them, that's the end of it. So it's not only in Yoruba land pé àwọn tó wà ń kó agbára àbí tí wọ́n jẹ́ olórí wọ́n ṣe agbára lò. It is human nature to do such. Absolute power corrupts absolutely. Yes. Ọ̀pọ̀lọpọ̀ tẹ rí tí wọ́n ń gbẹ́ kiri, tí wọ́n ń pariwo nísìnyí, wọn ò tí ì fún wọn ní power o. Wọ́n kàn ròyìn pé àwọn ń súnmọ́ àwọn tó wà ní power. Ẹ wo bọ́n ṣe ń ṣìwàwù, ẹ wo bọ́n ṣe ń ṣe. Check the way they are talking to you. They are telling you, "When I'm talking, you don't talk. Keep your mouth shut." Wọn ò tí ì ní agbára o. They are not in power yet.
Now, irú ẹni yẹn, imagine what will happen if such a person now gets into power. What will he or she do? Are we going to be able to talk? Are we going to be able to walk freely? Are we? Thank you, my brother. Bẹ́ẹ̀ni, alàgbà Ayọ̀míkù, Ayọ̀míkù Daniju. Thank you so much. Yes, you are absolutely right. Look at the kind of life they lived. Àṣẹ mọ̀ pé gbogbo ìṣekúṣe tá a sọ pé wọ́n tún fẹ́ máa gbé jáde nísìnyí tó fẹ́ máa ṣẹlẹ̀, ṣé ń pa àárín wọn náà ló ti wọ́pọ̀, àárín àwọn funfun yẹn ni ní ara abuse of power yẹn. Wọ́n lè mú ọmọ ọkùnrin lára àwọn ẹrú yẹn, wọ́n máa ọkùnrin, wọ́n máa bá ṣe ọkùnrin sọ́kùnrin because he cannot say no, he's a slave. Tó bá rọ pé no, wọ́n máa pa. They just do whatever they like. The abuse of power. But a lot of people, because this is our land, Yoruba land. Yes, something of that nature happens in our land, but not like that. Àwọn náà nìkan ní ẹnìkan bú ọba àbí ẹnìkan ṣẹ̀, wọ́n nìkan lọ bẹ́ orí ẹ̀, wọ́n ní wọ́n rí ìyàwó ọba fún nǹkan kan. Yes, such things happen in our land. But our land was not the only place that was happening. It was happening all over the world. Ṣebí ìwé wà nínú Bíbélì àbí kò sínú Bíbélì ni? How did John the Baptist die? Was it not the daughter of that said, when the father said, "Just request for anything you want"? Didn't she request for John the Baptist's head? Didn't they kill him? Is that not the same thing? Because at times we get it wrong. We get it wrong that it is human nature for people to do certain things. That doesn't mean we are bad. Maybe based on their knowledge, based on what they knew then, based on how it was then, they really didn't see it as anything bad. They just see it as a show of power, as a show of command, pé for everybody to be afraid of me, to fear me, I have to show example. Oya, ẹni bú mi, oya. Which nowadays they can't do it. They can't do that. Yes. But some of them still do it and get away with it. Some of them still do it and get away with it. These are the same people that will come out and tell you pé ẹ kinní kan ilẹ̀ Yorùbá, ẹ kinní kan ṣe kinní kan. But that's the same people that are still doing it. Tẹ́ bá dẹ̀ tún lọ trace history, àwọn great great grandparents wọn náà ni wọ́n hùwà burúkú yẹn láyé jọ̀hún. Tó máa ń sọ̀rọ̀ pé they sold our people into slavery nǹkan kan, ẹ lọ wádìí ẹ̀. Ṣé bàbá tèmi ló tààyàn sóko ẹrú ni àbí bàbá tiyín? No, àwọn bàbá ńlá bàbá wọn náà ló sì tàwọn èèyàn sóko ẹrú náà. Ìbáwọn náà ń jọba, àwọn náà ń jẹ gbogbo ẹ̀, àbí àwọn náà ń ṣe gbogbo ẹ̀. So who sold people into slavery? Was it me, my parents, or my great ancestors? No, they are not the ones. The same set of people that are still doing what they are doing now, it was their ancestors that did all those wrongdoings that all of us are paying for now. Even here in America, a lot of times these people will accuse us. They will point accusing fingers at us. But don't let us talk about the white people. Let's talk about you guys. Didn't you sell your brothers and sisters into slavery? We will just fold our hands because we don't know what to tell them. Are we going to say no? We can't say no because that's the truth. That's the truth. It takes two to tango. It takes a buyer and a seller. If there is no seller, then the buyer has to go. There will be no buyer. If the seller say, "I'm not selling my people, you to go and bring your people and sell them to me, I will buy." Will it happen? No. If it was going to be a war in those days, let it be a war. Ṣé báwọn èèyàn kan jagun? Ṣé báwọn èèyàn kan jagun tí wọ́n gbà? Dòní dọ̀la, France wọ́n ń respect Haiti ni. Nǹkan tí Haiti fojú wọn rí ló ń lọ yẹn. Because Haiti ò gbà fún wọn. Ethiopia ò gbà kankan àwọn lẹ́rú. They refuse. But it takes some few greedy people in power to say, "Ah, èmi ò lè jẹ́ kán wá pa mí o, ẹ jẹ́ kán ṣe nǹkan tán bá fẹ́ ṣe, ṣe báwo tẹ̀ kúkú gbowó, àgbà gold, Ẹ wo gold tí wọ́n náà fẹ́ gbàǹgbà yẹn, gold tó wà nílẹ̀ẹ́lẹ̀ wọn, tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tó wà nulẹ̀ wọn bọ́n, nítorí pé a dí wọn lójú, wọn rí ohun tó surplus tó jẹ́ pọ́dọ̀ wọn ni wọ́n ti padà wá máa kó òun náà fi tàn wọ́n jẹ, tán fi gba àwọn èèyàn wọn, tán fi kó àwọn èèyàn wọn lẹ́rú lọ. Look at it. When you sit down and you listen to them telling us all this history, wàá máa wò pé just for one mirror, mirror tá a fi ń wojú, somebody gave a whole human being for a mirror. It won't make sense, right? That's because there is no love. Wọn ò fẹ́ràn ọmọlàkejì wọn gẹ́gẹ́ bí ara wọn ni. Because if they do, wọ́n máa rí i pé no, this is not right. I shouldn't do this. Àti kúrò níbẹ̀, ó sì ń ṣẹlẹ̀ báyìí. Now, wọ́n dà wá pọ̀, wọ́n ní Nàìjíríà gba independence. Nàìjíríà ló gba independence. Yorùbá people, we have not gotten our independence. Now, ask yourself, before Nigeria got their independence, how long did it take the people that fought for it to get it? How long did it take them? Go and research it. Baba Awolowo, Pa Enahoro, all their caucus, Nnamdi Azikiwe, Tafawa Balewa, and the rest of them. Go and research. How long did it take them before they finally got to that point where they were able to say, "Okay, we want to be on our own"? And the British agreed with them. How long did it take them? Did they do it within a year? Was it 2 years? Was it 3 years? No, it was a long time before they finally got there. And when they finally got there, just for those of you that don't know, that just love to talk and cause trouble, why didn't Baba Awolowo insist that, no, I want you to separate my Yoruba people so that we can go on our own? It was because he already seen it that it's not going to happen. They are not going to allow that, because that's the main reason why they have to merge everything together. Because the Yorubas are too wise for them. You are just too wise for them. And they can't see any way they can let you go and be on your own, because once they do that, that means total freedom for Yoruba land. That means the white men will not have access to your cocoa. They will not have access to whatever is on your land. And they know you have a lot of these mineral resources. So they have to find a way. And there has to be a negotiation. Okay, this is what I can give. Either you take it or leave it, or we are going to force you. And those men in their own wisdom thinking, okay. And that's why when you hear people say, yeah, there was an agreement that after 100 years, if it doesn't work, you can dissolve it. You see, it was like a give and take. In Yoruba land, we never got our independence after we have been captured, after we have been sold into slavery. We were technically sold into another slavery when they merged us with these other people and call it Nigeria. But those wise men in their wisdom in those days thought, okay, let them just go. We will sort ourselves out. Everybody will go their way. Or we are going to have regional system of government and we will take care of our people by ourselves. They will take care of their people. They probably were not thinking it's going to come back to this. So now is the time that we are asking and we are fighting, we are agitating that we want freedom for Yoruba land. So if our great great grandparents, our ancestors, Chief Obafemi Awolowo and the rest of them, if they could talk to the white people, if they could challenge them and say, "You need to give us freedom," and they got it, and nobody killed them, then we also have the right To ask for it from Nigeria. And nobody should torture or kill us or tell us to start running helter skelter. Because those other men were not asked to do such. They were called to a round table and everybody agreed. It was a give and take. But now, even after the agreement, the lapses are there. Everything has elapsed. The 100 years is gone. Whatever it was they agree on, it is gone already. We're way, way, way past that. So whatever we are doing now, we are not doing anything wrong. And we are not wrong to ask for what we are asking for. But what would be bad is for us not to be wise with what we are doing, to give anybody any reason or any cause to tag us and name us what we are not. Ṣé nǹkan ní ẹni tí a bá fẹ́ pa jẹ, a máa ń bọ yó ni. Wọ́n sì ní ẹni tí wọ́n fẹ́ sun jẹ tó fi epo rárá. Ẹni tó fẹ́ sun jẹ tó bá lọ fepo rárá, ó tètè ṣe pé kí àti sún kó lè yá ni o, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn èèyàn tó ń pariwo, àwọn ń lọ gbàjọba lọ́wọ́ àwọn kan, àwọn ó ṣàdélé, àwọn ó ṣe ń tẹ́rù bọ́rọ̀ tí wọ́n ṣe rí nìyẹn. Ẹni tó fẹ́ sun jẹ tó ń fepo rárá ni. You are giving them a reason to come after you. But the worst thing is you want them to tag and name the rest of us what we are not. Now, for any reasonable person to sit down with such people and be cursing out the rest of us, it shows who you are. It shows what you have upstairs, how you think. Then we have the other side, the ones that want to go with politicians, even though they knew the truth. Some of them have said the truth. Especially èyí tó wà láàrin wọn tó tẹ̀ ń pariwo jù yẹn. Ebi gbogbo fídíò bó ṣe bú Tinubu 2 or 3 years back, ó wà lọ́wọ́ wa náà. Gbogbo orúkọ tó pè é, gbogbo nǹkan tó sọ. Ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation, ẹ rò pé ẹ bú Tinubu ni? No, ẹ bú Tinubu tó bọ̀bọ̀ yìí. Bọ́ngbà tó di bí àtẹnujẹ tó ń wá àtẹnujẹ tó máa jẹ, ó nílùú ẹsẹ̀ yí tó rìn ẹ̀ change, tó di kó bẹ̀rẹ̀ sí sọ kàtàkàtà tó ń sọ. Although èmi o, right from time, I don't like his pattern. I don't like how he does things. No, kò sí ẹni tó lè jà fọlọ́run, kò dẹ̀ sí ẹnì kankan tó lè gbèjà Ọlọ́run. Bó bá wù ẹ́, bọ́ síta ń sìn kó máa bú Ọlọ́run tí mo ní mo gbàgbọ́ nú ẹ̀, kò sí nǹkan tó kàn mí. It's between you and that God. Let that God deal with you if you need to be dealt with. Àbí ìbọn nígbà kan, ṣé Sọ́ọ̀lù ni? Sọ́ọ̀lù máa ń lọ káàkiri, ó máa ń persecute àwọn Christians, ó máa ń pa wọ́n káàkiri, ó máa ń ṣe nǹkan tó wù ú. But they said on his way to Damascus, he was arrested. He said, "I saw the Lord." Well, tó bá jẹ́ lóòótọ́ ni, if such things happen, I will still expect it to happen to anybody that is persecuting anybody that you understand. It's not going to be me now rising up, fighting somebody on that. No, I will not. I would rather let God deal with you in his own way. Nítorí pé Ọlọ́run ò rán mi pé kí n lọ máa jà fóun. I know if I serve a living God, I know that God, if he needs to fight for himself, he will fight for himself. He doesn't need me to fight for him. So I don't see any reason why téèyàn kan máa gbé ẹ̀ jáde tá ní òun jà fún Ọlọ́run àbóun ṣe kinní kan. Then some of them came into this struggle. Àmọ̀gbà tí wọ́n wọnú struggle yìí, they might be forming story today, kán máa parọ́, kí mi nu wọn gan, kán máa sọ pé àwọn làwọn bẹ̀rẹ̀ kínní, àwọn àtẹnìkan làwọn kó jọ. Màá kàn máa wò wọ́n, màá máa rẹ́rìn-ín pé ó ní bí àná náà, àmọ̀gbà tán mú ẹ tán tí ẹ mọ́lé tó sì ń da nǹkan bojú. Yorùbá Nation ti ń lọ ń gbà yẹn. Ó lè ti máa ṣe nǹkan míì tí wọ́n ti máa pè ní Yorùbá Nation tí ò tí ì gbilẹ̀ báyìí, tó lè ní nǹkan ṣe pẹ̀lú Yorùbá. I will not argue on that with you and I will not dispute that. But whatever you were doing was not this Yorùbá Nation that we are doing now.
It was something quite different. Because I remember just vividly, just like yesterday, when that Ewi audio came out, when your friend was shouting that you have been arrested, I was one of the people that shared it and spoke about it pé kán fi ẹ lẹ̀. Because what we had was torí Yorùbá Nation náà ṣe mú ẹ. Kó tó di pé a day or two later, we now find out pé kì í ṣe torí Yorùbá Nation. It was because of something else. And we came out and told people pé okay, even as at that, ara wa ni, ọmọ Yorùbá ni, kí wọ́n filẹ̀. We didn't back down, we didn't back out. We stood with you. Mo mẹ́nu lọ́bẹ̀ yẹn because ṣe rí ẹni tó bá ní ọ̀rọ̀ táwọn bàbá wa máa ń sọ pé kò sórí pípé ń bẹ̀, ẹni yẹn ni ò gbọ́n o, òun ló gọ̀ jù nílé ayé. Wọ́n ní afífìlà pérín, ọjọ́ kan ló máa ń níyì mọ́. Afífìlà pérín, ọjọ́ kan ló máa ń níyì mọ́. Bó bá dé, tó bá ní ó perin, ó wá dé, wá ní ṣẹlẹ́rìn fìlà mi ni mo fi pa, wọ́n á pàtẹ́wọ́ fún ẹ, wọ́n á gbóṣùbà fún ẹ, wọ́n á gbóríyìn fún ẹ, wọ́n á ní fìlà mọ́ ló fi perin. Ó níyì ìjọ yẹn, ó gbayì. Bó bá dọ̀la, bó bá tún dé, bó bá lọ fi fìlà perin, ó níyì mọ́, toró wọ́n ti mọ̀ pé o ti sọ pé ó fi fìlà perin. Ẹ̀ẹ̀kan tó ti kọ́kọ́ sọ yẹn náà ló ti níyì mọ́. So béèyàn kan bá jáde, bó bá ní mo ní àṣírí Ìgbòho lọ́wọ́, ń tu ń ṣe kinní kan, to hell with you. Tó o bá jáde kó o tú, you are a bastard. Ìjọ kan tó o bá ti sọ, yálà òótọ́ ni àṣírí tó ń tú o, àbírọ́ ni o, ìjọ kan yẹn náà ló ti gbalẹ̀ tó ti níyì mọ́. Lẹ́yìn ìjọ yẹn, bó bá tún dé ńjọ́ kejì tó wá sọ the same thing, àwọn èèyàn sọ fún wọn pé ṣe bó o ti sọ lánàá. Bó bá sì lọ gbé báyàn míì pé ó yá, ìwọ náà tún lọ sọ, people will tell you, a ti gbọ́ lọ́dọ̀ lágbájá ní last year, a bá ti gbọ́ lọ́dọ̀ lágbájá lánàá, before people will now even tell you pé nǹkan tó tiẹ̀ ń sọ yìí, irọ́ ló ń pa. Mo gbọ́ fọ́nrán kan, and kudos to my brother Òkìkíọlá Àrólé Owó. Even though I said I don't want to mince words with some people because we are not on the same level. No, we are on different levels. They are intelligent in their own field, in whatever they believe in. But I believe I don't belong to that field. And such people cannot hold intellectual conversation. So I'm not ready to mince word with them. But I'll still talk about it. The guy came out, Okikiola Aroleowo, when he heard how you were bragging, àṣírí wà lọ́wọ́ mi, màá tu, màá ṣe gbá, màá ṣàwọ̀. And the guy said, "Okay, don't brag about it. Bring it on. Say it. Let the whole world hear. Let the whole world hear." I listened to the other video you made about the guy, talking about him pé ẹ ọ̀tá olóyè Ìgbòho ni. You're a bloody liar. Ó ń ṣọ̀tá olóyè Ìgbòho, ara àwọn tó nífẹ̀ẹ́ olóyè ni. And that's why he challenged you, nítorí pé ó fẹ́ jẹ́ kó yé ẹ pé àfìfìlà pérín, ọjọ́ kan ló níyì mọ́. Because whatever you are saying, ẹ wá jáde, ẹ fẹ́ máa twist ẹ pé ẹ ọ̀tá olóyè ni, tí bá ṣọ̀tá olóyè, báwo ni ó ṣe ní kí n máa wá tú àṣírí olóyè? Because kò sáṣírí kankan lọ́wọ́ ẹ̀ tó fẹ́ tú. There's nothing anybody wants to come out and tell us that we have not heard before. There's nothing. We've heard it all. We've seen it all. Even some of them tẹ́ rò pa àti rí, àti rí, ó wà lọ́wọ́ wa, à ń wò ó, àkànní sọ̀rọ̀ ń pa ẹ̀ ni. Because we already knew these are all falsified lies. Yeah, àwọn kan lè máa rẹ́rìn-ín, kan máa dunnú, wọ́n ní ee, wọ́n ti tú àṣírí ẹ̀, wọ́n ṣe kinní kan, because ọpọlọ wọn ti kú, kò yé wọn ni. Tó bá yé wọn, wọn ní ṣe bẹ́ẹ̀. Ọpọlọ wọn ti kú, kò yé wọn ni. Just like bá a ṣe sọ fún àwọn ìwọ̀n wọ̀nyí níjẹ́ ló sẹ́yìn pé ohun tẹ́ ń ṣe yìí, ó máa tó yé yín. Ṣáwa lẹ rò pé ń bú? Ṣé láàrin wa lẹ rò pé tí ń ṣépè fún yàn? Ah, the same person tó dúró tí ẹ̀yàn tẹjọ dúró tira yín, tẹjọ ń búyàn, tẹjọ ń ṣépè fún yàn, ó sì ń bọ̀ wá bú wọn náà, ó dẹ̀ sì ń bọ̀ wá ṣépè fún wọn náà. Ṣé kò tí máa ṣẹlẹ̀ ń sìn?
Ṣé wọ́n máa búra wọn sìn, wọ́n máa ṣépè fúnra wọn? Àbí ṣé mi ni mo lọ díjà rẹ̀ sáàrin wọn? Èéfín nìwà. Wọ́n ní tó bá de mọ́nú agolo, ó sì máa padà rú jáde. Ohun tó bá dẹ̀ ṣe síyàn, especially tó bá jọ́nà àìtọ́, wọ́n máa padà wá ṣe sí ẹ. I know some people on this journey, tájọ wà lórí journey, tí wọ́n kúrò lórí journey, tí wọ́n tẹ̀lé olóṣèlú. They walk away silently. They didn't say anything. They didn't make any noise. Mi ò rò pé up till now mi ò rẹ́ anybody tó wá sí online tó wá bú wọn àbí tó sọ̀rọ̀ sí wọn. Nítorí pé kí ni? Wọ́n respect ara wọn. Wọ́n respect ara wọn. And they made their choice. And they walk away. But for some of you, because you think by saying, "Ah, Yorùbá Nation is a scam, mo mọ gbogbo àṣírí wọn, ṣèbára lábẹ́rẹ́, àwa láwa ń bẹ̀." You think by that you can make yourself popular and position yourself to where the politicians will see you as a useful tool. You are a fool. Bunch of fools ni gbogbo yín. Bunch of fools òun ni gbogbo yín. Ara ẹ̀ ló ń délẹ̀ yìí tẹ́ wá ń pariwo, tẹ́ ń sunkún nísìn. Ọjọ́ kìíní àná tá à ń sọ pé ohun tí gbogbo yín máa jẹ tẹ́ máa múlẹ̀ ń wá kiri, ṣe bẹ́ẹ̀ ń parọ́ ẹni kò rí bẹ́ẹ̀. So why are you fighting and making noise now pé ẹ tán bá ṣe kinní kan, tán bá káwọn kan síbẹ̀, ẹ ń gbọ́ pé wọ́n ti ṣe orúkọ kan? Why are you mad about that? Gbogbo ẹnu mo fi sọ fún yín, bí Ìgbòho bá jáde lọ́la tó dé sí Nàìjíríà, bí bàbá Akíntóyè bá dé lọ́la sí Nàìjíríà, bọ́n bá ní báyìí làwọn ṣe fẹ́ ṣe, kódà kán wá jáde, kán wá dárúkọ gbogbo èèyàn tó wà láyé yìí, kán má dárúkọ mi síbẹ̀, kán náà mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, kò bí mi nú. Because I didn't do it torí pé kán wá dárúkọ mi. I didn't do it torí pé kán wá gbówó fún mi. I didn't do it torí pé kán wá fún mi lóyè àbí kán fún mi ní nǹkan kan. I'm doing it free of charge pé okay, this is something I want to do. Ẹ̀mí mi tó ń gbénú mi sì sọ fún mi pé do it. Mo dẹ̀ ń ṣe. I'm not expecting anything in return. But ẹ̀yin, ohun tẹ́ ẹ ṣe tẹ́ fi tẹ̀lé olóṣèlú, ẹ tẹ̀lé wọn because you are expecting recognition, you are expecting money. Now that things are not looking that way, ara ń ta yín, ara yín ń gbóná, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń fohùn lẹ̀, which I know kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Wọ́n ní bínú bá ń béwúrẹ́ tó bá ń fẹsẹ̀ halẹ̀, ṣó fẹ́ polówó ẹ̀jẹ̀ ni? They've already used you. They've used you. And I can bet you, no matter whatever they give you, kò lè dàbí ká gba òmìnira ilẹ̀ Yorùbá, kí àwọn èèyàn rí yín gẹ́gẹ́ bí akíkanjú nínú ìrìn àjò yìí, kí wọ́n rí ipa tí ẹ kó, iyì tó máa bá ohun tí ẹ ṣe yẹn dé. Ó dàbí ara arọ́ tí ẹni táwọn kan ń pè ní ìyá wọn, ó dàbí ara arọ́ tó gbé wá ni. When I was going to talk to my hometown people, ara nǹkan tí mo fi bá wọn sọ̀rọ̀, tí mo fi ṣe kóríyá fún wọn ní gbólóhùn tó jáde lẹ́nu ìyá yẹn tí mi mọ̀ pé onírọ́ ayé àtọ̀run ni. Wọ́n ní orúkọ àwọn èèyàn tó bá sign petition yìí, a máa gbé e síbì kan, ó máa wà ń bẹ̀ ayérayé. Àwọn èèyàn máa rí bẹ́ẹ̀ pé ara àwọn èèyàn tó sign petition tá a lò tá a fi gba òmìnira ilẹ̀ Yorùbá ni. That's a good and great thing. Kódà ó pọ́nyàn lé, ó ju owó lọ. Imagine ìwọ as a person, kí àwọn family ẹ, àwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ ẹ, kí wọ́n níbì kan tó jẹ́ pé tán bá débẹ̀, tán bá ń rìn, wọ́n á wá rí lára ògiri, wọ́n á wá kọ orúkọ great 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 grandfather wọn síbẹ̀ pé ó wà lára àwọn tó gba òmìnira ìlú yìí. Imagine the great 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 grandchildren, Abraham Lincoln in America. Do you know how proud they will be? Just imagine the Kennedy family, even the Bush family right there. You are not the only one, my brother. I did too, because I had to make a video and send it to a platform of my hometown people to tell them that I need every one of them to sign up because I was trying to protect myself from them coming back later. Okay, finally, when we get this thing done and everybody's name appear there, I don't want to be the only one whose name will be on that wall from my community, whereby my people will now see it and say, "Ah, ọmọ wa, so ó gbọ́n pa kínní ìgbà tó ń ṣe, ó dẹ̀ ṣe, ó tiẹ̀ sọ fẹ́ nìkankan." I don't want to be blamed. That was why I specifically made a video. I didn't post it on my wall or on my platform. I just sent it to them. Just I made it solely for that purpose, and I sent it to them, appealing to them. And a lot of them went in there and signed up. Just for me to hear later on pé wọ́n ní wọ́n fi ń test wa ni. Orí mi dẹ̀ ń lu aago, orí mi dẹ̀ ń hó pé test, test kẹ̀. What type of test is that? Playing on people's intelligence. Parọ́ níyì, ẹ̀tẹ́ ló máa ń mú wá. Gẹ́gẹ́ bí àwọn àgbà Yorùbá ṣe sọ. Ah, jẹ́ n parọ́ eléyìí kí n lè níyì. Ẹ̀tẹ́ ló máa padà bá dé. A lot of people challenge me on that. Pé ah, ẹ pẹ̀lẹ́, ah, a fẹ́ sọ̀rọ̀, a ti mọ̀ pé kíní yìí pé ó dà pé wọ́n ṣe gbé fún yín náà lẹ́yìn náà ṣe gbé wá, ẹ tiẹ̀ wádìí ẹ̀ wò. That's an embarrassment to some of us. At the end of the day, that was an embarrassment to some of us. Because it looks like you people just sit down, you don't know, you don't think about the damages you are causing. Imagine now, I now do make another video today telling the same people, ah, okay, well, this time around we are serious, so we want to do this. Do you think they will turn up? No, they won't. They will just laugh at me and say, "Ah, Otunde, Otunde, wọ́n tún ti gbé rọ́lé lọ́wọ́, tún gbé rọ́ wá fún wa." That's why when some people are saying this is a scam, you are the ones that are doing the scam. It's not the people that you are accusing. Ara scam yẹn tẹ̀ ń ṣe, òun làṣírí yín tó ń tú lẹ́nu ọjọ́ mẹ́ta. Gbogbo owó tẹ́ gbà lábẹ́nú, tẹ́ gbà lábẹ́lẹ̀, tẹ́ ní kí wọ́n má sọ síta. Ẹ́ tẹ́ ń pretend bíi pé ẹ gbowó lọ́wọ́ anybody. Ṣebí ṣé èmi ni mo tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu, àbí mo wà lórí platform yín? Àbí anybody inú àwọn tó ń sọ̀rọ̀ yẹn sọ wípé Michael Ọlá kan ló pe àwọn ní ìsìn? No! Awífúnni kó tó dá ní àgbàjákàdí ni o. We told you that this was going to happen. Kò dẹ̀ tí ì ṣẹlẹ̀ tán o. Preamble, preamble lẹ ṣì ń rí. Preamble òun lẹ ṣì ń rí because késekése lẹ rí, ẹ tí ì rí kàsàkàsà. Kàsàkàsà tó dẹ̀ ń bọ̀ yẹn, bàbá késekése ni. Aburú ò ní ṣe ẹnikẹ́ni nínú yín, ikú ò ní pa ẹnikẹ́ni nínú yín. Torí èmi ti sọ fún yín, mi ò ní ṣépè fún ẹnikẹ́ni nínú yín, àdúrà ni màá máa ṣe fún yín. Ọlọ́run á wá máa wo ọlá àdúrà yẹn. Èyíkéyìí nínú yín tó bá ń ṣépè, bẹ́ẹ̀ bá ṣe ń jù báyìí, yóò máa dá padà fún yín ni. Yóò máa bá mi fi shock ibi tó bá yẹ kó fi shock inú ayé yín. The same thing goes for my listeners, my viewers, my lovers. Bẹ́ẹ̀ bá ṣépè fún wọn, Ọlọ́run á wo ọlá pé lórí platform yìí kò sẹ́ni tó ń ṣépè fún yín bẹ́ẹ̀. Á wá máa bá mi dá padà fún yín, á máa fi shock ibi tó bá yẹ kó fi shock inú ayé yín. Á máa bá mi ṣe bẹ́ẹ̀ fún yín. Ohun tèmi fi ń jàjà tèmi nìyẹn. Elédùmarè dẹ̀ rí inú mi. Mi ò wọnú ilé mi rí kí n tọ́ nǹkan láàbí kí n kúnlẹ̀ kí wọ́n á ní kí Elédùmarè bà tẹnìkankan jẹ́ nu yín. Ọlá yẹn lElédùmarè á fi san mí lẹ́san, tó fi jẹ́ pé gbogbo ibi tẹ́ bá rò àbí gbogbo ibi tẹ́ bá ṣe, yálà sí mi àbí sí àwọn tó ń fẹ́ mi fúnre àbáwọn tó ń gbọ́ mi tó ń wò mí, òun lElédùmarè á ṣe máa bá mi dá padà sórí yín. So ẹ ṣe gbogbo yẹn. Àwọn kan adonírọ́ á di gbogbo ẹ̀. Then nǹkan pàtàkì, nǹkan bàǹtàbàǹtà tá a mú dání tó yẹ kó wúlò fún wa, tá a ti rò pé ó máa wúlò, a máa fi ṣe nǹkan àgbàyanu tó máa milẹ̀ tìtìtìtì, tá a dẹ̀ ti mọ̀ pé yóò ṣeé ṣe. Ṣùgbọ́n a ní láti fọgbọ́n ṣe, torí ọlá èmi ni èmi ni kọ́ṣà láwa la ṣe. Ẹ sáré lọ mú un, ẹ ṣe báṣubàṣu, ẹ lò ń lòkulò, ẹ parọ́ mọ́ Ọlọ́run, ẹ parọ́ mọ́ Ọlọ́run, ẹ dẹ̀ rò pé ẹ máa lọ.
Ẹ tí ì jẹ̀yà ẹ̀ṣẹ̀ yín o, àmọ́ ara ìjìyà ẹ̀ṣẹ̀ yín ló ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ yìí, because you don't know it. Mo rí tí ẹnìkan, ọ̀gbẹ́ni kan ń sọ̀rọ̀, àṣírí tí ó bò tẹ́ fẹ́ bò kò ṣeé bò ó, kò ṣeé bò. Kò sẹ́ni tó ń bá yín jà, kò sẹ́ni tó ṣépè fún yín, kò sẹ́ni tó porí yín láburú, kò sẹ́ni tó porí yín níbi. You are talking about ẹ wọ́n ń ṣépè fún ìyá yín, wọ́n ṣe kinní kan. Ta ló bẹ̀rẹ̀? Ńbo ló ti bẹ̀rẹ̀? Ta ló bẹ̀rẹ̀? Ìwọ tó ń sọ̀rọ̀ yẹn tó ní wọ́n ṣépè fún ìyá yín, ibo ni wọ́n wà ńgbà tí àwọn tó ń tẹ̀lé ìyá yín tí wọ́n ń ṣépè fún yàn kan? Why didn't you come out and make that type of voice note as at that time? Wípé no, ẹ má ṣépè o, ẹ má ṣépè fún lágbájá o, ẹ má ṣépè fún tàmẹ̀dù o. Bàbá tiẹ̀ táwọn bá bá wa ṣe àbí tí ọ̀rọ̀ wa ò bá yéra wa ń sìn, ara kan ni wá o, ẹ má ṣépè fún wọn o, ọmọlúwàbí òun ṣe bẹ́ẹ̀ o. Where were you then? Ra jáde, ẹ ń ṣépè fún ìyá àwọn. Ìyá òṣì wo ni ìyá yín? Ìyá wo ni ìyá òfò? Ìyá wo ló ní kẹ́ lọ máa ṣépè lé àwọn ẹni ẹlẹ́ni? At first, I thought it was you guys doing it, pé kò sẹ́ni tó rán yín àbí wọn ò mọ̀ ń pa ẹ̀. And that was why I came out and said, ẹni tó bá jẹ́ olórí, ó máa mú àwọn tó wà lábẹ́ ẹ̀ṣọ́ ni. Ó máa sọ fún wọn ni pé tó bá jẹ́ mi lẹ̀ ń tẹ̀lé lóòótọ́ lóòótọ́ tẹ̀ ń follow, mi ò rán yín iṣẹ́ kẹ́ búyàn on my behalf, mi ò dẹ̀ rán yín kẹ́ máa ṣépè fún yàn on my behalf. Ẹ stop ẹ̀. We were saying that before wọ́n wá kúkú dídì jáde pé èmi mo rán wọn, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí, because àwọn náà jáde, wọ́n ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí pé ẹni ẹlẹ́ni lórúkọ. The fingers that fed them, they started biting it. They started biting it. Torí kíni? Torí pé ẹ fẹ́ ga, so you have to demolish somebody else. Tẹ́ fi pé bóyá with that person there, ẹ̀yin ò lè ga. At the same time, ẹ máa pariwo, "Ah, mi ò fẹ́ pò, mi ò ṣe torí kinní kan." Torí kí lẹ ṣe wá ń ṣe tí wàhálà wa tó yìí? Èmi ni mo jókòó, gbogbo ẹnu ni mo máa fi ń sọ, and I'm still repeating it today. I don't belong to any group, and I don't want to belong to any group. Not because of anything. It's not that I'm being proud. It's just that it was not revealed to me to be in any group. And I thank God pé I adhered strictly to that instruction, because ó kún ara nǹkan tó jẹ́ kí n lè máa sọ̀rọ̀ lénìí bí mo ṣe ń sọ̀rọ̀. Torí pé kí ni? Ká ní pé mo ti darapọ̀ mọ́ group ni, àbí mo ti wà nù nǹkan kan, ó ṣeé ṣe kí n má lè máa sọ̀rọ̀ freely bí mo ṣe ń sọ̀rọ̀ lénìí. And just so you know, mo máa ń wo ẹlòmíì, mo máa ń rẹ́rìn-ín. Ibi tí mo mọ̀, èmi gan mọ̀ ní ibi tí mo relevant dé, àìmọye nǹkan tán fi lọ̀ mí tí mo kọ̀, tí mo kọ̀ pé no, that's not why I'm doing this. And I knew why I joined this course. So I understand what my mission is. All right? I was given my own vision. Apart from vision tí àwọn bàbá yẹn rí àti gbogbo àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ kínní, I was given my own vision, which tallies with what those people saw. I was given my own mission, which tallies with what they are doing. Mo dẹ̀ mọ, mo ń tẹ́tí, mo dẹ̀ ń fara balẹ̀ sí bí a ṣe ń tọ́ mi sọ́nà pé ṣe báyìí, má ṣe báyìí, mí báyìí. Béèyàn bá pè mí, màá dá ẹ lóhùn. Bó bá bá mi sọ̀rọ̀, màá gbóhun tó fẹ́ sọ. Bọ̀ màá gbé yẹ̀ wò. Ṣóhun tó ń sọ yìí, ṣóhun tó dáa ni, ṣóhun tó máa ràn wá lọ́wọ́ ni, àbóhun tó máa dá wàhálà lẹ̀? And I will máa bẹ Elédùmarè láti ràn mí lọ́wọ́ kí n lè ṣe kí ni, kí n lè ṣèpinnu pé ibo mo fẹ́ dúró sí. And I will follow whatever he tells me in my heart. Kò dẹ̀ fail mi. Kò fail me. At the end of the day, I'm happy. And I thank God for that. Kò fail mi. Èmi ò wo pé èèyàn kan wà nípò kan, ẹnìkan wà níbi gíga, àbí mo fẹ́ súnmọ́. No, those are fine. I care less. I care less.
I know what I want in this is for Yoruba land to be free for all. For everybody to know pé bá a ṣe bẹ́rú la ṣe bí ọmọ. Àparò kankan ò ga jù kan lọ àfi tó bá gorí ebè. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ pé wọ́n tàn yín ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ̀ pé wọ́n tàn yín lọ ni. Ó ti wá ń yé yín báyìí. Ṣebí bàbá lẹ̀ ń bú àtolóyè. Ẹ jọ, àwọn tó kó yín lọ nísìnyí, are they not showing you now pé they are totalitarian and they don't tolerate anybody to talk when they are talking? Wọn bí ìyálà ya yín dákẹ́ dún tí wọ́n bá ń dún. Òun náà ti ń sọ fún yín bó ṣe máa jẹ́ yẹn àti bó ṣe máa lọ. Ẹ́ òun náà ti ń sọ fún yín yẹn. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ yín rí ìsìn tó ń ta yín lára, tó ń bí yín nínú, ló mú yín jáde tẹ̀ ṣe ń sọ nǹkan tẹ̀ ń sọ, tẹ̀ ṣe ń ṣe nǹkan tẹ̀ ń ṣe. Ká ní pé ọ̀rọ̀ ò tí ì débẹ̀, kán ti là á lé yín lọ́wọ́ pé no, it's only whatever we decide or whatever we say. Ẹ ní jáde o, ẹ máa ṣe bíi pé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni. Ẹ sì máa máa continue nǹkan tẹ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Let me burst your bubble. Ẹ jẹ́ ń ya yín ní ọpọlọ. I know a lot of you already are saying it pé ẹ lówó kankan tẹ́ fẹ́ dá. Ṣé wọ́n ní kẹ́ wá dáwó owó tí ń lọ sí bíi $1 million, àbí? Mo dẹ̀ rí pé àwọn èèyàn ti ń bá yín ṣèṣirò ẹ̀, iye tó jẹ́ ní náírà. Wọ́n lówó yẹn pé Adelé fẹ́ lò, àbí? Òun ládélé fẹ́ fi ṣèjọba, àbí? Àbí wọ́n fẹ́ fi ṣe àwọn nǹkan kan, àbí wọ́n fẹ́ fi gbé Adelé wọlé? Whatever lies they are telling you, I don't know, but I'm just assuming that's what they are telling you right now. Now ask yourself, látijọ́ tí àwa ti ń pè yín ṣàkíyèsí kọ́rọ̀ tó le kó tó débi tó dé dúró yìí, kí ni ohun tí à ń sọ fún yín pé kẹ́ ṣe? We told you, ask questions. Ẹ béèrè béèrè. Alọ́rọ̀ àwọn bàbá wa pé kò sásàdànù bẹ́ẹ̀, wọ́n ní abèrè ọ̀nà yìí ṣìnà, àbí? Téèyàn bá béèrè ọ̀nà kò lè ṣìnà. Ò ń lọ, ó débi tó ò dé rí, àbí ibi tó mọ̀ tẹ́lẹ̀, bóyá olùdàìkó àbí nǹkan kan ṣẹlẹ̀, ọ̀nà òye ọmọ, ṣùgbọ́n ó láǹfààní orí èèyàn. Wàá béèrè ni, ẹ jọ, ibi báyìí mò ń lọ, ọ̀nà bo ni ó dé bẹ̀? Àbò dóríta mẹ́ta, ó mọ ibi tó yẹ kó yà sí mọ́, ṣùgbọ́n Elédùmarè fèèyàn jíǹkí ẹ, orí èèyàn tòsí. Ó wá lóò ní béèrè ọ̀nà, ó ti sọnù tipẹ́tipẹ́, wọ́n ti wá ẹ, wọ́n rí ẹ mọ́. Wọ́n ti wá ẹ, wọ́n rí ẹ mọ́. That's why I said in the early stages when I was learning some things in IT, the first thing I was told me, make Google your friend, make Google your friend. Because ẹni tó ń kọ́ wa yẹn, ó fẹ́ jẹ́ kó yé wa pé don't always come to me with all the problems. Ìwọ gangan, kí ló ti ṣe? Kí ló ti wádìí? Ńbo ló dé dúró? Because that will help a lot. Ìwọ̀nba nǹkan tèmi máa ṣe fún ẹ, ó máa dínkù. Because tó bá ti lọ ṣe research ẹ, tó ṣe findings ẹ, wàá ti bá débì kan. So when I know pé okay, o ti wá nǹkan tó sọ fún ẹ ní, okay, ó dàbí pé nǹkan tó jẹ́ kó wà confused tí ò yé ẹ ní, ìyẹn lèmi máa explain fún ẹ pé okay, nǹkan tó confuse ẹ ń bẹ̀ ní, this is what it meant, what you read, this is what it meant. Tó bá dẹ̀ jẹ́ pé o rí different things tó ń sọ different things, bí dẹ̀mí wá experience, by the time you tell me, màá mọ̀ pé ìwọ gangan o ti gbìyànjú. Ìyẹn ni Yorùbá ń pè ní pé ọmọ tó bá sípá òun nìyá ẹ̀ ń gbé. Ìyẹn gangan ló máa encourage èmi gan láti sọ pé ah, eléyìí fẹ́ learn, because ó ti lọ ṣe research. Ibi tó dé yẹn, kò síbi tó fẹ́ gbé gbà àfi tí bá láàyè. Ó yàtọ̀ sí you are just sitting there, you want me to spoon feed you everything. That means tó bá parí gan, tó bá ríṣẹ́, ò ní lè ṣiṣẹ́ yẹn. Ò ní lè ṣiṣẹ́ yẹn because you are not learning. Part of your learning is you going on that Google, doing your research, either it's right or wrong, do it first. Now, whatever the outcome, I will help you. Pé okay, this is the right one, this is the wrong one. And I can now show you pé okay, and this is how you do it. And I will be happy doing that because you have shown me that you are willing and ready to learn. Not that you want me to just give you everything.
You don't want to learn. That was why we were telling you, okay, don't just listen to what somebody said. Ah, wọ́n ní wọ́n pè wọ́n sí meeting kan, wọ́n ní kán gbá account lẹ̀, wọ́n gbá account lẹ̀. Did you bother to ask, okay, account wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀ o? Whose account? Ṣé account tí wọ́n gbé kalẹ̀ pé kó máa fi owó ọmọ Yorùbá sí ni? Or account Mike Ola? Because if you are asking Mike Ola to bring his account, why would I give you my account? Torí kí ni? It's my personal account. My account is not Yoruba Nation's account. Òun ló fà á níjọ́ bíi mélòó kan nígbà tí sister mi Lady K tó ń ṣe launching. That's why I had to let everybody know. Ẹ wá o, ó ṣe kí anybody lọ máa gbé any stupid story anywhere pé wọ́n náà ń dáwọ́ Yorùbá Nation kan síbì kan. No, that was our own show and that was our own launching because, and I know our people, torí àsọjáàmù ọ̀rọ̀, àsọjèrè ọ̀rọ̀ àti irọ́ tó máa ń fẹ́ pa mọ́yàn. I know if we don't say that and make it clear, somebody somewhere will go somewhere and say wọ́n ti ń dáwó kan, wọ́n náà ń dáwó Yorùbá Nation níbì kan. That was why I said, ah, bàbá mi, ẹ jẹ́ ká sọ kó clear kí gbogbo wọn gbọ́ báyìí. We don't want to hear this anywhere else. And then kì í ṣe kéèyàn kan wá lọ dọ́gbọ́n wá lẹ́yìn, because I know how they operate too. I know after that show, wọ́n lè gbéyàn kan dìde pé yá, lọ fowó síbẹ̀, lọ fowó síbẹ̀, ìwọ náà lọ dáwó sínú account yẹn. Tó bá ti wá da tán, kó mú receipt wá, á wàá ṣe show, á wàá ní à ẹ owó Yorùbá Nation náà dá síbẹ̀. I know all your tricks. I know all your tricks. That was why I brought that in, because I was ready. If anybody try to play that card, fídíò yẹn ni máa gbé wá, tí máa gbé hàn gbogbo ayé pé no, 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 no. It was stated clearly that wọ́n dáwó Yorùbá Nation síbẹ̀ yẹn. This person is doing something on her own. Ẹni tó bá fẹ́ fún ní nǹkan ni kó fowó síbẹ̀. Mo mọ̀ yín, gbogbo ìwà jìbìtì, ìwà àgbàrọ̀ gidi ká wọ́gbọ́n bá ṣe máa bàyàn lórúkọ jẹ́ tẹ̀ ń lò ni mo mọ̀. Òun ló jẹ́ kí n sọ statement yẹn jọ yẹn pé no, we need to make it clear. Even though we wrote our title and everything, and there was a promotion that says ẹni fẹ́ ṣe kínní, òun náà dẹ̀ sọ, but I know some of you always think you are wise torí pé ẹ fẹ́ báyàn lórúkọ jẹ́. You just need something tẹ máa tọ́ka sí tó máa fẹ́ jọmọ ẹ wà ní evidence nìyẹn. Títí dọ̀la, ọ̀pọ̀lọpọ̀ yín, mo máa ń sọ tí n bá ń bá sister mi, Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé sọ̀rọ̀, máa ní owó tí wọ́n ń pariwo tó ń tẹ́ pé ẹ Kóìkí ẹ wọ́n dáwọ́ Yorùbá Nation fún. I was there that time on his channel. This young man always says that and ask question, and he always shout and yell pé ẹ má fowó sínú account eléyìí o, this is my personal account. Owó tó bá fẹ́ bùn mi ni wọ́n ń fi síbẹ̀. Tó bá jẹ́ owó tí wọ́n ní wọ́n ń dá fún Yorùbá Nation, it's a different account. Á dẹ̀ tún sọ àbí kó sọ ibi tó wà fún wọn. Yes, I remember all that. I witnessed that. So when they started coming out saying, wọ́n dáwọ́ Yorùbá Nation sí, wọ́n ṣe kinní kan, Koiki, I was just laughing, and I always tell my sister pé no, they are lying. Tọ́n bá ṣe mistake dá síbẹ̀, this man always told them pé, ah, no, mo ti sọ fún yín, ẹ má fowó Yorùbá Nation síbẹ̀ yẹn. Àwọn tó fẹ́ fún mi lówó náà ń fowó síbí báyìí. So if anybody goes there and put money and now turn around pé owó Yorùbá Nation ni, is the man at fault? Didn't he tell you? Didn't he give instruction? But torí iṣẹ́ láabi tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe, wọ́n máa mọ̀ọ́mọ̀ wọ́n á lọ ṣe so that wọ́n máa fẹ́ fi yẹn hold ẹ̀ later. I told you all here how one elderly woman called me out of nowhere. He said, "I love your show. Ẹ mo máa ń wò yín gangan." Àwọn ganan kọ́kọ́ ń try àti force mi pé kí n máa ṣe show mi lórí YouTube ńgbà yẹn, which I told them pé, ah, no, mi tí ní instruction láti máa gbé show mi sórí YouTube. Wọ́n dẹ̀ láwọn ò sí lórí Facebook, but àwọn máa máa wò mí níbi tí àwọn ti rí mi, which is ọ̀dọ̀ brother mi Àràbà. Mo dẹ̀ ní that's fine with me. Ibi tẹ́ tí ń wò yẹn náà dáa. Now, Thank you, my brother. Ẹ̀yin náà confirm ẹ̀. So etí gbogbo wa la fi gbọ́, ṣùgbọ́n èèyàn tó bá fẹ́ báyàn jẹ́ aṣeni, wọ́n ní kò gbóògùn láyé. Wọ́n ní bàbá kọ́lé fáṣeni, kò ní kó má ṣe ni ẹ́, bá ralẹ̀ fáṣeni, kò ní kó má ṣe ni. Aṣeni ò gbóògùn, Ọlọ́run nìkan òun lòògùn aṣeni. That young man was shouting, telling everybody then pé à, even tẹ́lẹ̀ omi bá ní à, owó tí mo dẹ̀ fi sí báyìí báyìí ànitọ̀, mi ò mọ nǹkan tẹ́ fẹ́ ṣe sí o, owó tèmi ni wọ́n fi síbẹ̀, ẹ̀dẹ̀ ti fi sí. He said it tó wà clear, kò wà hidden, kò wà hidden at all. He said it and he kept yelling and telling everybody, ẹ má fi owó tẹ́ fẹ́ fi sí nǹkan tó fẹ́ ṣe fún Yorùbá Nation, ẹ má fi síbẹ̀. Bọ́ àwọn èèyàn wa, nǹkan tó bá fẹ́ ṣe náà náà fẹ́ ṣe, nítorí pé wọ́n fẹ́ báyàn lórúkọ jẹ́, nítorí pé wọ́n fẹ́ jèrè ọ̀rọ̀ lára èèyàn. Bí ìyá yẹn ṣe pè mí nìyẹn. Ok, ẹ̀ ń wo show, ṣé lórí pa à ń sọ̀rọ̀ yìí, à ń ṣe Yorùbá Nation? Ok, fine, inú mi dùn, ẹ ṣàdúrà. Ok, ẹni Ọlọ́run sọ pé káwọn trust mi, káwọn bá mi dẹ òwò pọ̀. Ok, now when she now mentioned the money, lówó kan wà lọ́wọ́ àwọn, about $30,000, about $30,000 àwọn ní lọ́wọ́ cash. Ẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí, mi rójú wọn rí o, mi mọ̀ wọ́n rí o, wọn ò mọ̀ mí rí o. Wọ́n dẹ̀ béèrè ibi tí mo wà, ìlú tí mo wà, mo sọ ibi táwọn náà wà ò jìn sí mi. Wọ́n ní ẹ à wípé mo lè wà, àwọn máa kówó yẹn fún mi ká fi jọ ṣe business, kí n bá wọn invest ẹ̀. You see, I'm only saying this ara trap àti ara ọ̀nà, because if they try you, if they try to lure you in, tí gbogbo ẹ̀ ò bá work, wọ́n ní àwọn èèyàn kan tá ń bẹ̀ yẹn tí wọ́n tún ń lò, tí wàá rò pé ara àwọn fans ẹni àbí èèyàn kan tó kàn ń wò ẹ́, tó like ẹ, àbí ẹ Ọlọ́run ló kàn rán ẹnìyẹn sí ẹ pé kẹjọ. Ẹ rántí o, wọn náà fẹ́ bùn mí lówó yẹn o. Wọ́n ní ká jọ fi da business pọ̀, kí n bá wọn invest ẹ̀. Ẹ jọ, àtọjọ́ tí mo ti ń sọ̀rọ̀ online, tí mo ti ń ṣe Yorùbá Nation àbí other show tí mò ń ṣe, ibo ni mo ti polówó rí pé mò ń báyàn invest owó, àbí mo mọ ibi tó lè fowó sí tó máa yield better interest? No, I never did. I never said that. Ìyẹn ni first thing tó kọ́kọ́ trigger mi pé ah ah, láì polówó pé investor ni mí, láì sọ pé ah, ẹ wá bá mi, ẹ kówó, ẹ jẹ́ á jọ ṣe business. But at the same time, I'm like, ah ah. Mo dẹ̀ béèrè several questions. Àwọn ọmọ yín ńkọ́? Wọ́n lọ́mọ náà. Àwọn dẹ̀ sọ pé àwọn ọmọ àwọn, they are well to do. Mo ní okay, èmi lè point yín sáwọn business kan tẹ́lẹ̀ invest owó sí. You don't need me. You don't necessarily need to give me the money or see me in person. I can tell you where you can invest the money and I can point you in the right direction. But your children can help you to do that. Because ẹ láwọn ọmọ tó ń dàgbà, ó ṣeé ṣe nu wọn gan kan jù mí lọ. The woman insisted pé no, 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 no. Àwọn ọmọ àwọn ò lè ṣe, wọn ò ráyè, èmi làwọn fẹ́ kí n ṣe. Irú èèyàn tí Ọlọ́run dá ẹ̀mí. Immediately ẹ̀mí mi yẹn sọ fún mi pé sọ fún lágbájá, sọ fún tàmẹ̀dù. Mo pe èèyàn méjì tí wọ́n súnmọ́ mi dáadáa, táwọn náà wà nù Yorùbá Nation. I notify them pé báyìí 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 go on. Èèyàn kan pè mí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, but ọkàn mi kò lọ bẹ̀ pé because this doesn't look right, doesn't sound right, but màá pray sí, màá dẹ̀ wò. Exactly my word to that mama herself pé mama, ẹ jẹ́ n lọ pray sí, màá fún yín ní feedback. Màmá yẹn assure mi pé àwọn ti pray sí, Ọlọ́run ló ní káwọn ṣe nǹkan táwọn fẹ́ ṣe yẹn, káwọn kówó yẹn fún mi kí n lọ bá wọn invest ẹ̀. Mo ní okay, mo ti gbọ́ bọ̀, ẹ jẹ́ mi náà pray. Wọ́n wá ṣàdúrà, wọ́n wá sọ̀rọ̀, wọ́n ní à, Ọlọ́run á jẹ́ kó gbọ́, Ọlọ́run á kọ́ ẹ mọ̀ ṣe, Ọlọ́run á mí sí ẹ, kí o má lé olóore ẹ dànù. Ṣé mọ̀? But that spirit in me kept telling me pé, oh boy, Go and pray about it. Go and do your own finding. Ara findings téèyàn máa ń ṣe ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dá mi léèyàn tó yẹ pé èèyàn á sọ̀rọ̀ owó létí mi tí màá máa sáré gàràgàrà, tí màá máa kọlu drum, kọlu òpó, kọlu gbogbo ẹ̀. Nǹkan téèyàn ò fi ń parọ́. Thank God, ìyá ààfin Fúnkẹ́ Ìyálájé wọn wà níbí. Mo pè wọ́n immediately, mo sọ fún wọn. Èmi ò ń fọ̀rọ̀ pamọ́ fún wọn. So mo pè wọ́n immediately, mo ní, "À, ẹ gbọ́ ni, báyìí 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 ṣẹlẹ̀." Mo ní, but kódà ibi tí ọ̀rọ̀ yẹn le dé, mo gbàdúrà lórí ẹ̀, mo tún bẹ̀yàn kan bá mi gbàdúrà lórí ẹ̀, but still it was not clear to me. But one thing in me told me pé don't do it, don't go. Ìgbà tọ́rọ̀ yẹn ń pẹ́ tó ń falẹ̀, màmá yẹn ojoojúmọ́ náà máa ń pè mí tán máa ń ṣàdúà. "Ah, mo ṣẹ̀ṣẹ̀ wo show ẹ̀ tán ni, báyìí ni, báyìí ni, báyìí ni." Okay, màá dẹ̀ èmi náà tún ṣe voice note, màá respond ṣe mọ̀. And all of you, if you know, show tí n bá ṣe, irú show tí mò ń ṣe, tí Àràbá bá máa gbé, tó bá máa show ẹ̀, ó di ọ̀la àbọ̀túnla. That was the way he was doing it. That's the way he's been doing it. So ọ̀rọ̀ yẹn ń lọ bẹ́ẹ̀ yẹn, ń lọ bẹ́ẹ̀ yẹn, ń lọ bẹ́ẹ̀. Gbà tó dáàrin kan tó dọ̀rọ̀ pé wọ́n ṣe declaration, wọ́n ṣe declaration, tí mi ò sọ̀rọ̀ ń pa ẹ̀, because I'm like, what is this rubbish? This useful tool, nǹkan tí gbogbo wa ń build, tá a fẹ́ lò, tá a fẹ́ fi ṣe nǹkan dáadáa, báwo lẹ́yìn nǹkan ṣe máa sáré lọ gbé tẹ̀kàn máa useless ẹ̀, tẹ́ máa ṣe rán dandan báyìí? And I'm like, okay, ẹ jẹ́ á dákẹ́, ẹ jẹ́ ká fi ṣe alágbè tó ṣubú, ara ló fi dá. Ohun tó nígbà bá pe igbá ẹ̀ náà máa bá pè é. But they came out gallivanting. Àti ṣe nìyẹn, kò sí nǹkan tẹ́ máa ṣe sí. Wọ́n tún ṣe pé wọ́n ń ṣe àwọn voice note sọnù, voice note òṣì kiri pé ẹnikẹ́ni tó bá bí dáa tó lọ ṣe another declaration, kẹ́ máa wò ó bóyá wọ́n ní gbé yín sẹ́wọ̀n. Ó ń ṣe agbára yín o, kì í ṣe pé ẹ jẹ lọ o. Àwa kan tẹ̀lé ìkìlọ̀ àti àmọ̀ràn ni o. Ìbọ́sẹ̀ rí, àwa kan wà tó jẹ́ pé ọmọ Yorùbá ni wá. Ibi tí wọ́n kọ́ wa dé, tí wọ́n tọ́ wa dé, I understand pé èèyàn máa ń béèrè nǹkan tí èèyàn bá fẹ́ gbé ìgbésẹ̀, èèyàn dẹ̀ máa ń ṣe ìwádìí. Ó yí àwa kan débẹ̀. They told us pé ẹ kàn dákẹ́, ẹ máa wòran, and that's why we were watching. Àwa tún dọ́gbọ́n dọ́gbọ́n pé ok, kí kinní má bàa dìjà, kó má di wàhálà, ẹ já wò ó bóyá lè resolve ẹ̀, because ó bà ní kò ìbàjẹ́. Àwa ń pòwe, à ń sọ gbogbo ẹ̀ pé ok, ó ṣeé ṣe. Alágbè tó ṣubú, ara ló fi dá. Ohun tó nígbà bá pe gbá ẹ̀ lọ́mọ aráyé máa bá pè é. Let's not come out and be the one to condemn this and say this is a failure. No. Ẹ jẹ́ káràmásìkí ara wa. But that your arrogance, your arrogant attitude, gbogbo yín tẹ́ wá ń di ọ̀rọ̀ yẹn, tẹ́ kóra yín jọ, your arrogancy led to the aftermath of that. Ẹ jáde, ẹ̀ ń gallivant, àti ṣé nìyẹn sí nǹkan tí anybody máa ṣe sí. Anybody bá jáde tó bá tún ṣe, ẹ má dánrú ẹ̀ wò mọ́ láéláé. Ìbéèrè àtiwádìí òun ló jẹ́ jẹ lọ. Ẹ má rò pé agbára yín ló gbé àbí ló débẹ̀ tẹ́ fi ń gallivant, tẹ́ fi ń yan, tẹ́ ń sọ pé ẹ ti ṣe nìyẹn. Wọn bíyàn kankan dáa kó ṣe nǹkan kan. Agbára yín kọ́ ló jẹ lọ o. Bóyá torí nǹkan tó ń ṣe yín lénìí kó lè ṣe yín náà ṣe ní kán fi yín lẹ̀, kán wò yín ràn. Àwọn náà bá ṣe máa parí ẹ̀ títí títí tí kàkà kẹ ní sùúrù kẹjọgùn ó mí, ẹ̀ ń yarí, ẹ̀ ń yánrí fún ọmọ everybody lọ́wọ́. Ẹ̀yin nìkan lẹ mọ̀ ṣe. Àárín yẹn, ìyá tí mò ń sọ yìí, wọ́n tún sọ̀rọ̀, wọ́n ní kí ni mo rí sí declaration? Ah, èmi ò rí nǹkan kan sí declaration o, but I think it is wrong. Kò ń ṣe bó ṣe yẹ ká ṣe nìyẹn, but mi ní sọ̀rọ̀ nípa ẹ̀, mi dẹ̀ ní báyàn jà lórí ẹ̀. Wọ́n ní, ah, ó yẹ kémi support ẹ̀ ni, kí n sọ pé it's okay. Ah, ibẹ̀ mo ti wò pé okay, ọ̀rọ̀ ti ń yé mi bọ̀ báyìí. Mo ti wá rí ibi tí gbogbo kìíní ti ń wá. Ọ̀rọ̀ ti ń yé mi bọ̀.
Then mo wá ṣe ìjọ́ tí mo ṣe show kan tí mò ń sọ̀rọ̀. Èèyàn tó sọ fún mi pé òun ò sí lórí Facebook, òun ò kí ń wò mí live, wípé until ìgbà tí Àràbá bá load fídíò yẹn, bíjọ́ kejì àbíjọ́ kẹta ni wọ́n tó máa ń rí. Tí ò dẹ̀ kí ń pè mí, mo mọ time tí ó máa ń pè mí lórí WhatsApp number yẹn. Mo wá ń ṣe show lọ́wọ́, mo ń sọ̀rọ̀ nípa àìdáa tó wà nínú declaration yẹn. Mo wá realize pé ẹni yẹn ń pè mí léra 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 léra, more than 30 times. Kí ni wọ́n fẹ́ ṣe? Ká ní mo gbé call yẹn ni, wọ́n fẹ́ control mi ni náà, pé kí n má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kí n má ṣe nǹkan tí mò ń ṣe. But Ọlọ́run tó máa bá mi ṣe ń jọ yẹn, inú mọ́tò ni mo wà. So landline, I mean phone tí mo fi ń gba WhatsApp call kò sí lọ́wọ́ mi, ó wà nílé. Èmi wà nínú mọ́tò níwájú store tí mo ti lọ ra nǹkan ni mo ń ṣe show yẹn. So ìgbà tí mo délé, lẹ́yìn tèmi ti sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ, tí mo ti parí show, ni mo wá rí gbogbo miss call yẹn. Exact time tí mo bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ yẹn ni call yẹn bẹ̀rẹ̀. What does that tell me? That tells me pé ẹni ń wò mí live, ó ń watch mi, ó ń ṣọ́ mi, and ó dẹ̀ ń pè mí, ó fẹ́ sọ fún mi pé nǹkan tí mò ń sọ yẹn, kí n má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Before then, ẹ̀mẹ̀wá ni mò ń gba message, both voice note and text, pé ìgbà wo mo máa wá kí wọ́n á gbowó yẹn, ìgbà wo mo máa wá kí wọ́n á gbowó yẹn, which I didn't do. Àtọjọ́ tí mo ti ṣe show tí mo ti condemn pé no, this thing you guys did kò bójú mu, kò dẹ̀ right, especially pẹ̀lú ọ̀nà tẹ́ tún wá fẹ́ gbé gbà yìí, pẹ̀lú agídí àtìjà yìí. Mi ò jiyàn tẹ́nìyẹn bá máa pè mí lọ́la padà, because ìgbà tó ń rí pé iṣẹ́ ti já, eléyìí ò wọṣẹ́, kí ni mo fẹ́ fàyọ? Ká ní mo ṣe mistake yẹn, mo ṣe bí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti padà kó bára wọn ṣe ṣe ni, tí mo ti sá lọ, tí mo lọ gba owó yẹn, wọ́n ṣe máa mú ọ̀tá mi nìyẹn tí ò ní lè sọ̀rọ̀, because wọ́n máa máa jẹ́ ó yé mi pé bó o bá sọ anything tá a fẹ́ kó sọ. Ẹ imagine kí nǹkan wá jáde ńsìn, kó wá ní àwọn kówó kan fún mi, owó Yorùbá Nation ni. Ẹ jọ, báwo ni mo ṣe fẹ́ ru ẹjọ́ yẹn tí mo fẹ́ bọ́? Even kí n jáde kí ní lóòótọ́ tó kówó fún mi, ṣùgbọ́n nǹkan tó bá mi sọ kọ́ yẹn. Ẹ jọ, ṣáàyàn ní máa sọ pé à ó gbowó lọ́wọ́ ìyá àgbàlagbà, kówó Yorùbá Nation fún tán ní kó lọ́ọ́ fi ṣe kinní kan, kò fi ṣe. Ṣé wọn ní máa sọ bẹ́ẹ̀? Wọ́n máa máa sọ bẹ́ẹ̀ náà. Èèyàn mélòó ni mo fẹ́ ṣàlàyé fún? Èèyàn mélòó ni mo fẹ́ sọ fún? Owó yẹn ó níye tó jẹ́ tẹ́ bá ṣe sí náírà. Mo mọ̀ pé tó bá jára àwọn oníjẹkújẹ rándanràndan yẹn ni, wọ́n máa bẹ́ mọ́ ni. Nígbẹ̀yìngbẹ̀yìn, ẹ wàá ríru wọn, wọ́n máa jáde, wọ́n máa sọ kántankàntan lẹ́nu. Ẹ ní mọ̀ nǹkan tó ń ṣe wọ́n, ẹ ní mọ̀ ìdí tó fi ń sọ kántankàntan, ẹ ní mọ̀ pọ́wọ́ ti bà wọ́n bí tí ò dáa ni. Wọ́n ti jẹjẹkújẹ, wọ́n ti gba nǹkan tí ò yẹ kán gbà, wọ́n ti kó sọ́wọ́. Ó máa ń dáa kéèyàn máa ní ìkóra ẹni níjàánu, kó dẹ̀ má jẹ́ kí gbogbo nǹkan máa sáré ràn mọ́ ẹ ló ránjú mọ́ ẹ. Àwọn oore kan wà, oore ẹ̀dẹ ni. Ọlọ́run má jẹ́ ara ẹni tó máa ṣe oore ẹ̀kẹ́ ẹ̀dẹ, oore ẹ̀dẹ fún wa. Kọ́lọ́run fúnra rẹ̀ kó má ṣe oore ẹ̀dẹ fún wa. Oore alálùbáríkà, oore dáadáa òní kọ́lọ́run jẹ́ ká máa rí. Ó bá jẹ́ lòmíì ní bó ṣe gbọ́ $30,000, ó máa sá lọ ní gìrìgìrì. Ìjọ́ kejì àbí ìjọ́ kẹta á ti lọ gbowó yẹn. Wọ́n á wá kó páńpẹ́ sí lọ́wọ́, wọ́n á kó sí lẹ́sẹ̀, wọ́n á máa drag ẹ̀ ní ìsìn báyìí. Wọ́n á máa drag ẹ̀, wọ́n á máa drag ẹ̀ ńsìn, wọ́n á máa forúkọ ẹ̀ tàfàlà lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n á tẹ̀ ti gbéṣẹ́ fáwọn ìránṣẹ́ wọn. Ah, nínú ọ̀rọ̀ wa gan, torí èmi máa ń dọ́gbọ́n béèrè béèrè lọ́wọ́ èèyàn tí bá ń báyàn sọ̀rọ̀. Ó dẹ̀ ní àwọn nǹkan tí mò ń wádìí nínú ọ̀rọ̀ wa gan. Ìgbà tí mo ti gbọ́ tán ti ń dárúkọ àwọn kan pé èmi àti lágbájá náà máa ń sọ̀rọ̀, èmi àti tàmẹ̀dù máa ń sọ̀rọ̀, lọ́kàn mi ti ń warn mi pé okay, this might be a trap. Ẹni tó dẹ̀ ń dárúkọ yẹn tán ń bá mi sọ̀rọ̀ ẹ̀, Wọ́n ń bu lójú mi, wọ́n ń lálé ẹ̀ ni wọ́n ló ní ìgbéraga, kò kì í gbọ́rọ̀. Kí ló já mọ́? Kò mọ nǹkan kan. Ẹnìyẹn jẹ́ kan gbòógì inú àwọn tó ń pariwo yìí. Bọ́n ṣe ń sọ lẹ́mí mi ń jẹ́rìí ẹ̀ fún mi pé ẹ̀hẹ́n, ara ibi tọ́ṣẹ́ ti fẹ́ wá nìyẹn, kì í ṣọ́ra ṣe. Ẹ imagine, it was a plea, ẹ̀bẹ̀ ni pé ọmọ mi, ràn mí lọ́wọ́, bá mi invest kínní. It was a plea, ẹ̀bẹ̀ ni. Wọ́n fọlọ́run kọ, wọ́n fi gbogbo ẹ̀ kọ. But at the end of the day, nígbà tọ́rọ̀ bá máa jáde, tó má tiẹ̀ ṣe pé jọ́ tẹ́ni yẹn tiẹ̀ lọ tó lọ gba owó yẹn lọ́dọ̀ wọn náà ti record ẹ̀ pamọ́ tí ó mọ̀. Wọ́n tún máa show fídíò pé ẹ wò ó, òun rèé o, ìgbà tó wá gba owó rèé o. Ṣẹ́ni tó dẹ̀ ń ṣọ́ ẹ tí wọ́n ò ṣọ́, òun máa ti mọ nǹkan tó máa máa sọ jáde lẹ́nu. Ìwọ tí wọ́n ò mọ nǹkan tó ń go on, ìwọ kàn máa máa sọ̀rọ̀ freely, wọ́n á dẹ̀ máa record nǹkan tó ń sọ, ò ní mọ̀. Then ọ̀dọ̀ wọn ni kò wà, wọ́n mọ̀ táwọn bá yọ àbáwọn òyò. Wọ́n lè edit títí wọn tán sọ kó jẹ́ títí ẹnìkan náà máa gbé jáde. Wọ́n dẹ̀ máa mọ̀ọ́mọ̀ máa ti àwọn questions sí ẹ lẹ́nu, so nǹkan tán fẹ́ kó jáde lẹ́nu ẹ ló máa máa jáde. But I thank God today wípé mi ò ń ṣerú èèyàn yẹn, mi ò dẹ̀ fall sí trap yẹn. Inú mi dùn pé while this was going on, mo sọ fún sister mi, I'm glad, torí ká ní mi sọ ni ọ̀rọ̀ yẹn ò ní dùn, kò ní lẹ́lẹ́rìí. And another person wà, ó ṣeé ṣe kẹ́niyẹn máa wò mí báyìí tí mi fẹ́ dárúkọ, tí mo sọ fóun náà gbà yẹn tó mọ̀ pé nǹkan báyìí báyìí ń go on, èèyàn kan sọ báyìí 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 báyìí, wọ́n dẹ̀ ní kí n wá, wọ́n fẹ́ kó iye báyìí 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 fún mi, bọ̀ nǹkan tán sọ pé wọ́n fẹ́ fi ṣe ní bọ̀, ọkàn mi sọ pé rárá rárá. Òun ló ṣe máa ń dáa wá àwọn èèyàn gidi, àwọn èèyàn tó rí wọn pé. Yes, test them if you need to test them. Ṣàdánwò fún wọn tó bá ní láti ṣe fún wọn kó lè mọ̀. I can say it boldly and I'm proud to say àwọn èèyàn tí mo ń sọ wọ́n ń wò mí báyìí. Yeah, I tested them. Mo mọ irú èèyàn tán jẹ́ and I knew I could trust them. That was why I was able to rely on them and tell them such pé, ah, èèyàn kan ń fi nǹkan báyìí lọ̀ mí, èèyàn kan ń sọ báyìí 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 ń ṣẹlẹ̀, because mo fẹ́ kó mo ti rí wọn, mo ti mọ̀ wọ́n, mo dẹ̀ ti rí wọn, mo mọ̀ pé mo lè trust wọn pé tó bá dójú ẹ̀, wọ́n á lè ṣẹlẹ́rìí mi, wọ́n á lè ṣẹlẹ́rìí mi. If I don't trust them, kódà mi ní sọ létí wọn. Mo ní àwọn èèyàn míì tí mò ń bá sọ̀rọ̀ ńgbà yẹn tí mi sọ létí wọn náà, wọn ò dẹ̀ ṣẹ̀ mí. But you see, bẹ́ẹ̀ ni o, ẹ ṣe, yeah, the Trojan horse, bẹ́ẹ̀ ni, yes, bẹ́ẹ̀ ni. Àwọn ṣẹlẹ̀ àwọn nǹkan míì tá a máa ń wò bíi fíìmù àbí tá a máa ń kàánú ìwé látìgbà tá a kéré tí ò ní meaning sí wa, tá a bá apply some of the stuff we learnt in there, ó máa help ọ̀pọ̀lọpọ̀ wa in a lot of situations. Ẹwọ ẹnujọ́ mẹ́ta yìí, olójẹ́ ń tètè sọ pé tọ̀, olóyè, ẹ gbọ́ o, bàbá, ẹ gbọ́ o, èmi ò ní kẹ́ má dárí jiyàn bọ̀. Èèyàn tó ti lépa ẹ̀mí yín, tó ti ṣe nǹkan bíi pé kí ẹ̀mí ọ̀tá yín bọ́, tó bá jáde nísìn, tó bá lóun dé pé irọ́ o, àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ nǹkan o, èmi ò ní ẹ má dáríjì bọ̀. Ẹ jẹ́ kí síbi tẹ́ máa fi bá Sàtánì ru ẹni bẹ́ẹ̀ jẹun, ẹ jẹ́ kó gùn gan. Bẹ́ẹ̀ ni ẹ máa wò ó lọ́ọ̀kan. Iná èsìsì ò gbọ́dọ̀ jọmọ lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ni ó lè jẹ́ Trojan horse ni ìgbà ẹja gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Yà, mi ò sọ pé àṣìṣe àbí kò rí bẹ́ẹ̀. Ohun tó yẹ kó ṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀. Awífúnni kó tó dání àgbàjàkadì ni. We've warned you, we've told you before now pé this was coming. Kò ń ṣe fluke o, kò ń ṣe mirage bí àṣà bàbá Èkìtì. This is not a mirage, this is real and this is just the beginning. Yóò kàn dáa Ẹni tó bá gbọ́n, tó bá lọ́pọlọ, kó tètè read the writing on the wall, amend your ways, amend your fences, start putting your brain to use. Yes, àwọn èèyàn kan sọ pé à torí pọ́n béèrè questions náà ló dá gbogbo wàhálà ilẹ̀. But at the same time, let's ask, why now? Why haven't you been asking these questions all along? Kálẹ̀ ń béèrè question yìí all along ni. Wọ́n ní abèrè ọ̀nà ìṣìnà. Ẹ ní ṣe mistake débi tẹ́ dé. Ẹ ní sọ̀rọ̀ láabi sí àwọn tí ò tiẹ̀ yẹ kẹ́ sọ̀rọ̀ sí rárá rárá rárá. Ẹ ti mọ̀ all along. I don't care. I don't want to know whatever they told you. They told us more than whatever they told you. We didn't fall for it. Kò ń ṣe agbára wa. Mi ò mọye tí wọ́n gbé fún ẹ àbí tán fi lọ̀ ẹ́. Wọ́n offer àwa kan níye tó ju èèyàn lọ as cash pé ká wá gbà lẹ́ẹ̀kan náà. Ṣó tán? Ṣó tán? Tó kí lẹ excuse ẹ tó mú ẹ ṣe nǹkan tó ṣe? No, ẹ ta kọ́ níkà tó gbà tinú ẹ̀ ló pọ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi Wálé Ikújú ni, bẹ́ẹ̀ ni. Mo mọ̀, yá, ara wọn ni. Ara wọn lẹ́nu yẹn. As at that time, ṣe mọ̀, èmi ò tí mọ̀ pé bóyá caucus wà àbí caucus ò sí. So that's another information tí gbogbo wa ní láti mọ̀. Ó ti pẹ́ tí wọ́n ti dọ́gbọ́n tó ti ń form caucus, caucus, caucus tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Ó dẹ̀ níṣẹ́ tó máa ń gbélé àwọn certain people lọ́wọ́ pé so tó bá lẹ́nìkan tí wọ́n fẹ́ mú, wọ́n máa ti sọ fún wọn. So don't be surprised, ó lè máa ṣe show ẹ tó máa pè ẹ́, ah, aláìkẹ́ gan, àṣegbá àṣekínní kan, ẹ mo fẹ́ fún ẹ ní kinní, ó yá fún mi kinní, jẹ́ n fi kinní ránṣẹ́ sí ẹ. Be careful, be careful of such gifts. Yeah, àwọn èèyàn kan wà, naturally they want to give you stuff, they want to appreciate you, but trust me, tí ọkàn ẹ bá mọ́, tí wọ́n gangan bá níbẹ̀rù Ọlọ́run, you will know. Wàá mọ irú àwọn èèyàn yẹn, wọ́n máa yàtọ̀. Yes, wàá mọ irú àwọn èèyàn yẹn, wọ́n máa yàtọ̀ sáwọn tá à ń sọ yìí. Even nínú ọ̀rọ̀ yín, nígbà tó bá ń béèrè question àbí nígbà tó bá ń ṣàgbékalẹ̀ wọn, wàá ti mọ̀ pé àwọn eléyìí genuinely wọ́n kàn like ẹ, wọ́n fẹ́ fún ẹ ní nǹkan ni, kì í ṣe pé torí pé wọ́n fẹ́ fi gba nǹkan kan àbí wọ́n fẹ́ fi ṣe nǹkan kan fún ẹ. Bẹ́ẹ̀ ni, wàá mọ̀. Ó depend lórí bó bá ṣe mọra ẹ sí àbí bó ṣe ń listen sí ẹ̀mí tó ń bẹ́ sọ̀rọ̀ sí tó dẹ̀ understand ẹ̀. Wàá mọ̀, wàá mọ̀. So ah, mo ní àwọn èèyàn tó pè mí tí wọ́n ní, "Mákọ́lá, mo fẹ́ fún ẹ lẹ́bùn." Màá dẹ̀ sọ fún wọn pé ẹ ṣé. Kódà mi ní ìró lẹ́ẹ̀mejì, I will thank them, I will accept it, even though I won't take it personally. Màá ní, ah, ẹ jẹ́ ká bùn àwọn èèyàn lórí platform. Ó ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ bá rí tí bá rẹ́nìkan wà ó fẹ́ fún wọn kan tí bá wá tí màá ní kan pín, wọ́n lè pín 2,000. I mean, that was a gift meant for me and I accepted it. Mo gbà á torí pé mi ní sọ pé kí n gbà á, but ó wù mí láti bùnyàn, but mo wá fẹ́ kí ẹni tó fún mi yẹn náà kó kópa nínú àdúà àtoríire tí màá ṣe látara àdúà táwọn èèyàn fẹ́ ṣe fún mi pé mo bùn àwọn yẹn. Màá wá ní ó yá, ẹ jẹ́ ká fún àwọn èèyàn lórí platform. Then you will see me say, ẹ bá wa ṣàdúà fẹ́ni tó fún wa, because èmi ti mọ̀ pé automatically wọ́n máa ṣàdúà fún mi, but èèyàn tó fún mi fẹ́ fún mi yẹn tí mo fi ní kó wá, kó wá já pín fáwọn èèyàn, ẹ bá mi ṣàdúà fún wọ́n ní yínníyínní kẹ́ni ó ṣe mí. Mo tún fi encourage àwọn náà ni pé what you are doing is good, what you are doing is right. Ẹ dẹ̀ wo benefit ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ orí ló ń ṣàdúà fún yín. Ìyẹn tó wúrí lọ́tọ̀. Ọ̀pọ̀ ò mọ̀ pé tí àwọn èèyàn bá fínú fẹ́dọ̀ tán bá ń fi tinútinú ṣàdúà fún ẹ, ẹni tó mọ̀ ẹ́ àtẹni tí ò mọ̀ ẹ́, ó màdúrà ẹni tó máa gbà lórí ẹ nínú. Bàbá tiẹ̀ rí èèyàn tó lọ ń ṣe nǹkan sí ẹ pé táwọn ará ilé ẹ, àwọn ọmọ ẹ, ìyàwó ẹ, àbọ́kọ ẹ, àbáwọn èèyàn tó wà ń sàkání ẹ, kán má ríran rí ẹ débi tí wọ́n ṣe ẹ́ lóore àbí tí wọ́n ṣàdúà fún ẹ, kò lè rántí mú ti gbogbo èèyàn mọ́lú.
Ó bá lọ ṣe nǹkan pé tán bá ṣàdúrà fún ẹ kó má ṣẹ lórí ẹ, tó dá àwọn ará ilé ẹ ló kó síbẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ. Àwọn èèyàn tó fẹ́ ṣàdúrà fún ẹ online yẹn, wọn sí lára àwọn tó kó mọ́ṣẹ́ tó ṣe. Àdúrà èèyàn kan nu wọ́n máa ṣẹlẹ̀ ẹ lórí ni, ó di dandan. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sọ́nà tó fẹ́ gbé gbà. Elédùmarè mọ bó ṣe máa ń ṣiṣẹ́ tó máa ń parí iṣẹ́. Bẹ́ẹ̀ ni, àfi nǹkan tọ́lọ́run ò bá ṣe tán tó fẹ́ ṣe lókù. Ó nígbà táwọn kan jáde tán ń lérí, èèyàn kan ò gbọdọ̀ sọ̀rọ̀ mọ́. Tó bá sọ̀rọ̀, àwọn ó ṣe kinní kan, àwọn ó kan, àwọn á ń ka poem alákọ̀ọ́sórí, poem Yorùbá, bàbá gbé igi, igi wó lulé, igi wó lulẹ̀, ajá bàbá ń ké, ẹsẹ̀ ajá wá kán, àwọn dìndìnrìn. Ṣé àwọn tó rí di nǹkan tẹ́ ń pè tẹ́ lẹ́yìn nìyẹn? Ṣé bọ́n ṣe ń lò ó nìyẹn? Ṣé bọ́n ṣe ń sọ nìyẹn? Màá kàn wò wọ́n gbà mí, màá dẹ̀ rẹ́rìn. Ẹ má wo àwọn eléyìí. Ẹni tán ní kó wá wo gọ̀bì tó lóun rí gọ̀bì gọ̀bì. Ṣèbẹ́yìn lọ fowó ṣe ni, àbí wọ́n sọ fún yín bọ́n ṣe ń ṣe ẹ lọ ṣe? Ṣèbéyàn ló kọ yín? Kí lẹ wá fẹ́ káwọn tó kọ yín ṣe nígbà tẹ́yìn wá bọ́ síta tẹ́ ń lérí? Tẹ́lẹ̀yìn lẹ mọ̀ bẹ̀rẹ̀ àtòpin gbogbo ẹ̀. Àbẹ ti gbà wípé àwọn tó kọ yín yẹn gan, wọ́n láwọn ọmọ. Wọ́n láwọn ọmọ tí wọ́n kọ́, tí wọ́n tún kọ́ wọn deep, way deep down nǹkan tán sọ fẹ́yìn, tí wọ́n mọ àlùdé àti àpàdé ohun tẹ́yìn ń sọ. Wàá bọ́ síta mọ́ halẹ̀, màá kàn wọ ẹlòmíì, màá dẹ̀ rẹ́rìn. Àwọn èèyàn tó wà ń di kinní gangan, that's why when you see most of them, ẹ rí wọn very simple life, wọn worry, wọn care, because wọ́n mọ gbogbo ikú tó pa, wọ́n mọ gbogbo ẹ̀, wọ́n mọ kí láì ṣe, wọ́n mọ kí lè wọ̀. But ẹni tí ò mọ èèwọ̀, tí ò mọ kí láì ṣe náà lẹ́rìí tí ó mọ pariwo, tí ó mọ da gbogbo lẹ̀ rú, òun lè sòkè dilẹ̀. Iná ó jò nísìnyí, ó sì jẹ́ pé tẹ bá challenge wọn, nothing, òfo, òfútùfẹ́ tẹ̀ ní pátápátá. Ẹ̀yin èèyàn mi, topic yìí ò tí ì parí síbí, a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ because a lot of things tí mo fẹ́ mẹ́nu bà. But most importantly, wọ́n láwọn kan ń gbowó, wọ́n ń kówó jẹ. Wọ́n sọ fún yín, wọ́n ní wọ́n need $1 million, $1 million tí wọ́n fẹ́ fi ṣètò àwọn nǹkan kan. Ọlọ́run rí mi o, mi ò wá fẹnu baṣẹ́ wọn jẹ́ o. Ìwọ tó bá ní belief nínú nǹkan tán fẹ́ ṣe, tó fẹ́ dáwó síbẹ̀, kò sí nǹkan tó kàn mí, mi ò lè ní o má dáwó síbẹ̀, ó wù ẹ́ ni. But ṣé o ti béèrè báwo náà ṣe fẹ́ ṣe nǹkan tán náà fẹ́ ṣe? Dẹ àwọn èèyàn tán ní wọ́n fẹ́ lọ ṣe nǹkan tán náà fẹ́ ṣe, ṣé o mọ̀ wọ́n? Ṣé o ti rí wọn? Owó tẹ̀ ń porí gan, kí ni iṣẹ́ tán fẹ́ fi ṣe? So that at the end of the day, ẹ ní padà wá sórí social media, wá máa dalẹ̀ láàmú, wá máa yọ gbogbo èèyàn lẹ́nu pé wọ́n tún gba owó lọ́wọ́ yín, wọ́n gbá yín lójú, táwọn kan tún máa wá ní Yorùbá Nation is a scam. Òun ló jẹ́ kémi máa sọ ohun tí mò ń sọ yìí fún ẹ. Béèrè lọ́wọ́ ara ẹ̀, kí ni wọ́n fẹ́ fi $1 million ṣe? Ṣé tẹ bá ti dá $1 million yẹn, ṣé wọ́n máa gbalẹ̀ Yorùbá fún yín pátápátá ni? Àbí owó kíni? Ẹ béèrè béèrè, a béèrè ọ̀nà ò kì í ṣìnà. Ẹ béèrè béèrè. Gbogbo ohun tó bá ní wọ́n fẹ́ fowó yẹn ṣe, ṣé tí wọ́n bá rí ṣe, ṣé wọ́n dá owó yẹn padà fún yín ni? Àbí owó yẹn ó wà nínú account ibi tó bá wà tí gbogbo yín ò ní access sí tẹ́rì pé ó wà ńbẹ̀? Àbí wọ́n á kàn padà wá sọ fún yín pé tọ̀, wọ́n ti náwó o, àmọ́ ohun tá a fẹ́ ṣe, á padà rí ṣe o? Àwọn ìbéèrè tèmi fẹ́ bi wá ni pé, ṣé ẹ ti béèrè? Ṣé ẹ̀ ń béèrè? Ṣé ẹ̀ ń rò ó wò bó yẹ kẹ́ ẹ béèrè? Ṣé ẹ rántí pé ó yẹ kẹ́ ẹ béèrè? Kó má bàa tún di pé bóyá bí ọ̀sẹ̀ 3 àbí 4 síbí, á tún ráwọn kan tí ó jáde tí ó tún máa ní owó táwọn dá ńbo ló wọlẹ̀ sí. Remember what I said. I'm not asking or telling anybody not to do what you want to do. I'm just telling you, ask questions. And please, whatever you do, don't come back online to be crying And saying Yoruba Nation is a scam. Some people collected this and that from you. Because now we are telling you and we are warning you. Do the right thing, ask questions. Okay, I want to do it. I'm going to do it, but what is it for? How are we going to utilize it? If we are not able to do what we are planning to do, will this money still be available for future use? Will it be kept somewhere? Or will somebody just come out tomorrow and tell us, hey, the mission was not successful and there is no more money? These are the things we are saying. I'm not against anybody. I already told you. You guys can bring me any paperwork or document. You want me to sign it pé èmi ti sọ fún yín, èmi ò rí yín gẹ́gẹ́ bí ẹni tó máa gba Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ ń pariwo, tẹ́ ń jà, tẹ́ ń ṣépè. No, ẹ sí nínú ìran tèmi rí. What I see with you, what I've been led to see, are people that have been deceived. Yes. People that don't have a vision or a mission, but rather people that have an agenda and a propaganda to run it. That's all I can see right now. Yes, the people leading you, the people telling you this and that, they only have an agenda and they are putting up a propaganda to run it. And they are going to siphon your money away. Yes, I can tell you that authoritatively. You guys can dare it. Or let's take a bet. Contribute that $1 million and then come back and tell me the outcome later. Ó jẹ́ bó ṣe jẹ́ láṣálẹ̀, ẹ̀yin èèyàn wa, ilẹ̀ ti ṣú. Á continue lórí ọ̀rọ̀ ìtọ́rọ̀, ọ̀rọ̀ yóò parí síbẹ̀, ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀. Ibi tá à ń lọ pọ̀, ibi tá a dẹ̀ ń yà ó pọ̀. Àmọ́ ọ̀rọ̀ sì kù ńbẹ̀ tá a máa sọ. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ó ṣeé ṣe ká tẹ̀síwájú lọ́la. Àkókò tí ó jẹ́ nìkan ni mi ò tíì lè sọ. Títí dìgbà tá a bá pàdé lọ́la, mò ń ṣe ládùúrà fún gbogbo wa pé oorun ayọ̀ la máa sùn o, àní tójú oorun dójú kú. Mo mọ̀ wọ́n ní àwọn aráabí wọ́n ti tún ń ṣòro látìgbà tán ti parí election. Mo wá gbà á ládùúrà láṣálẹ́, ajínigbé ò ní jí yín gbé o. Wọn ò ní jí yín lọ́mọ gbé, wọn ò ní jí yín láya gbé, wọn ò ní jí yín lọ́kọ gbé. Àtèmi náà o. Gbogbo ẹni táburú ó kàn tí ó kàn wá, Ọlọ́run ò ní jẹ́ ó kàn wọ́n láṣẹ Èdùmàrè. Ire báyìí ni wọ́n ní ojú owó ń rí, ire lójú gbogbo wa ó máa rí o. Àwa ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Nígbà tílẹ̀ bá mọ́ tí oníkálukú wa tá a bá ń lọ sóko wá nǹkan jẹ wá, a ní wọkọ̀ ẹlẹ́jẹ̀ o, ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, a ní dẹ́sẹ̀ lé. Ẹni tó ní nǹkan ìrìnsẹ̀ nínú wa tó ń lò ó, kò ní di pósí tí wọ́n fi gbókùú yín láṣẹ Èdùmàrè. Gbogbo wa báyìí, àá gbó àá tọ́, àfọwọ́páwú, àfẹ́rìgì jobì. Ìgbà tí iṣu ilẹ̀ Yorùbá tó bá jiná, gbogbo wa báyìí lájọ péjú gbẹ́sẹ̀, lájọ jẹ́, kò wá ní jó ẹnikẹ́ni nínú wa lẹ́nu. Wọn ò ní dìde ìṣẹ́jú kan fún ẹnikẹ́ni nínú wa. Ipa ọmọ aráyé, ipa ọ̀tá kò ní ká ẹnikẹ́ni nínú wa. Oṣó, ẹlẹ́bọ lóògùn, wọn ò ní rí wa gbéṣe o. Omi ara oníkálukú wa, ẹ̀jẹ̀ ara wa, iṣan ara wa kò ní gbàbọ̀dè fún wa, kò sì ní dè wá mọ́lẹ̀. Mo gbà ládùúrà láṣálẹ́ bá ṣe ń lọ sùn. Àwọn bàbá wa, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá wa Professor Banji Akíntóyè àti àwọn tó kù tí mi ò mọ orúkọ wọn, tí Elédùmarè tó mọ̀ wọ́n, tó mọ orúkọ wọn. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ, ACC mọ́ni tó fi ń fọwọ́ ẹ̀ kànyàn. Àdúrà yóò lọ bá gbogbo yín bí tẹ́ bá wà. Omi ara yín, iṣan ara yín, ẹ̀jẹ̀ ara yín kò ní ṣiṣẹ́ tí ó lòdì sí ìṣẹ̀dá yín, kò ní ṣiṣẹ́ tí ó lòdì sí ara yín. Àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo yín. Elédùmarè á máa fún gbogbo yín ṣe. Ẹ wò ó, ohun tẹ́ gbé lọ́wọ́, ohun tẹ́ ń ṣe yìí, ẹ ní bojú wẹ̀yìn kẹ́ kábàámọ̀ àbí kẹ́ gégùn fún ọjọ́ tẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Ohun tí ó mú yín tẹ́ fi ṣe bẹ́ẹ̀, Elédùmarè ò ní jẹ́ kẹ́ rí. Ẹnikẹ́ni nínú yín, ẹ ní fọwọ́ yín, ẹ ní fi gbé ọmọ sí. Àtèmi àti gbogbo ojú tó ń wò mí pátápátá, gbogbo wa lájọ lolẹ̀ igbó kùràkùtà láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀.
Bánjí ńlẹ̀ Ọ̀làgúnjú.
Oníwà tútù tó yàtọ̀, ìgbà ọdún ọdún kan ni o. Mo kí ọ kí ọ dé ẹni rere, àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kòkò lágbálá Bánjí Ọlágúnjú Ìbádùn là ń bá nílé olóyìn o. Ọkọ yín kọ́sọ́lá ò tó yàtọ̀, bàbá ẹni tán, Daddy yí Wisdom, bàbá Covenant, ìwọ onímọ̀ sáré ọmọ o. Bánjí l'Atlanta, Georgia l'Amẹ́ríkà, ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Abá ọyọ ọlọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ nkì ọ́ ní gbèjègbèjọ́, ọmọ wọn lódò ọwá, odò ọwá, ọmọ onílé ọlá. Ọmọ awórin ìtúrí rọ̀, ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára, ọmọ onígbó máyàmáyà ṣù, ọmọ onígbó máyàmáyà tọ̀, ọmọ onígbó owó abarajọjọ bí ewé ìgbà, ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ arówó ogun bù náà, ọmọ onílé ọlá, ọmọ amúrù mẹ́fà yán bọ̀gbẹ̀dọ, ẹ̀ta gbórí kege, èjì mú kúkúrò dò, èyí lílá orí ìrìn ó dé kòrò ń jẹ, ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ, ọmọ abìdí owó gbìn ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú, ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o, ìwọ ò ní sípò àyà Bánjí, mo ní ìwọ ò ní ramáyé. Ẹni bá ní o máa ṣe tìrẹ, ìbínú Ọlọ́run làtọrọ fún ọ. Tóra kàndá ni ọ tí o ṣe ta lò àpátápàrà o, ilé ọkùnrin ogun o, ìwà rírè wà gbáre mú lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. Ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún, ayé onígbàrè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ, bàbá olóyè púpọ̀ ló ní kí ọkọ ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé, àtẹ́pẹ́lẹsẹ̀ ń tẹ́ ẹ̀ náà, tinútinú la fi súré fún kí wọ́n pẹ́ láyé o. Happy Bánjí Ọlágúnjú, ìgbà ọdún ọdún kan ní